Ibi tá a ti bẹ̀rẹ̀. Òjò ṣú bí ẹni máa rọ̀, ìwọ gbọ́ kúkú òjò, odò minú agbádànù, ọ̀rọ̀ ìfẹ́ kò rí bẹ́ẹ̀ o, má ṣe gbàgbé o. Jọ̀wọ́ rántí ibi tá a ti bẹ̀rẹ̀, má ṣe gbàgbé ohun tó sọ, torí pé ìfẹ́ dúró, ó dúró, ó dúró, ó nígbà òjò ní ìgbà ẹ̀rùn. Jọ̀wọ́ máa rántí o, ìlérí ìtajọ ṣe. Don't be selfish, shouldn't be selfless. Let's not argue. Let's come together forever. Do you remember those days? How
Ẹgbẹ́ ṣòtò.
Bá ṣe rí nìyẹn o, kódà ìyàlẹ́nu ló jẹ́ fún wa.
Ẹ wo, nǹkan tó jẹ́ pàmò rí inú ẹ̀ ni pé orúkọ yín lọ pariwo títí títí kan tó dákẹ́. Ẹ wò, nǹkan tó bá ṣe fẹ́ gbọ́n mi ní kẹsàn o.
Ọlọ́ládé ọkọ mi. Ọlọ́ládé. Ayé mi ti mi fẹ́ mi. Àṣé ọgbọ́n àti fi mí sílẹ̀ ló ń dá lánàá ọmọ tó ń bá mi sọ̀rọ̀ àṣọ òun dágbére ní sèmi máa jẹ. Báwo ló ṣe ṣẹlẹ̀? Wọ́n bàbá màmá ti lọ àjọ lọ ní àjọ wà lórí. Ọlọ́ládé àjọ wà lórí. What's going on here now? Kí ló ń ṣẹlẹ̀ bí báyìí? What's this now?
Ṣe rí gbogbo nǹkan tó ń ṣẹlẹ̀ yẹn, wọ́n mọ̀ọ́mọ̀ plan ẹ̀ láti lè mọ bẹ́ẹ̀ ṣe nífẹ̀ẹ́ wọn sí látọkàn yín ni.
Àti Yéwándé, bọ̀dá mi fẹ́ mọ bí ìfẹ́ wọn ṣe múmú lọ́kàn yín tó ni.
Irú eré wo leléyìí now?
Irú ìfẹ́ náà ni mò ń bẹ́ẹ̀ ṣe. Yewande, I never meant to hurt you. You know me too well. I mean, mo kàn ní bí kí n stage yẹn to know how much you really love me, to reconfirm how much you really love me.
Are you kidding me?
It was all a bet. Mo bet pẹ̀lú àwọn àbúrò mi.
Are you listening to yourself? Ṣé ò ń gbọ́ ọ̀rọ̀ tó ń sọ, ọ̀rọ̀ òórùn tó ń jáde lẹ́nu? What kind of expensive joke was that? I nearly passed out. Ká ní mo ti dákú ńkọ́? Ah, that was too expensive. That was too huge. Ó ti tóbi jù. Ah, ah, I was shocked. Oh, wá rí nǹkan ní gbogbo nǹkan tó wà ní ilé ayé yìí tí àwọn olólùfẹ́ méjì fi máa ń test ara wọn. Ìwọ wá mú ikú. Death, ó mú ikú. Òun ló fi ń bá èmi ṣe testing. Ah, no, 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 no. That was wrong. No, no, no. Ah, ó ti pọ̀ jù.
Yewande.
No.
Okay, má bínú, I'm sorry. Okay? I'm sorry. Hmm? I'm sorry, I'm sorry now.
Please o.
Huh?
Wo má bá mi ṣe eré yẹn mọ́ o. Kọ́ tí mo kàn fẹ́ sọ, kó wọ́n náà rẹ̀ gan, má bá mi ṣe eré yẹn mọ́. You don't even know your worth. O mọ bóyá tóbi tó lọ́wọ́ mi. Tí kò bá má lọ ronú ikú rárá ń sìn o. Àzìn má tiẹ̀ gbé tó ní kú ọ̀ rárá kọ́ tí irú kan bẹ́ẹ̀ bá lọ ṣe ẹ́ gbàgbé àjọ ń lọ ni o.
Oh, no.
I will kill myself.
No, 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 babes, you won't do that.
Ibo ni mo ti fẹ́ bẹ̀rẹ̀? It seems you don't know. Like, you are like my life. You are like my everything. So think about lọ ṣe at all. It's like you are killing me myself. I'm just going to die.
Babes, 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 don't say anything silly.
Ah, please, oh.
You're not going to die.
And you're not going to die too.
Because if you die, I will die.
Hmm?
If you die, I will die.
You want you die? Have you not? Have you die your own die?
That was just a joke.
Die your own die. Let somebody die my own die.
That was just a joke, baby. See the way I'm feeling. Ṣé o mọ̀ kọ́ ṣe ni pé one thing tó kàn múnú mi dùn ni pé now I know the space I hold in your heart.
Kí ló ṣe?
Like I'm so special and I know myself. Like I'm the man. I'm the man. Mm.
Ṣé o model?
Mm-hmm. Yeah, for you, daddy. For you.
Wàhálà wọn ti get ẹ̀ o tètè notice.
You will not get me.
Èmi kọ́ mọ̀ ó get rẹ̀. Àwọn tẹ́jọ́ ń ṣe drama mi báyìí lókè jẹ́ ló máa ṣe fíìmù.
Oh, but I'm just crazy about you. Like, I will do anything for you.
Kí ló ṣe? A ní wọ́n máa kọrin, a ní wọ́n máa kọrin tí n bá ti bá ẹ pàtẹ́, ó máa ń gbọ́ bóyá máa ń dún, ó máa ń rìn kó ń sọ̀rọ̀, àbí bó ń sunkún.
I will do anything. Ah, okay, ohùn mi dàbí ohùn ọ̀pọ̀lọ́ àbí?
Ná ọpọlọ kọ̀ọ̀kan.
Ó dàbí kọ̀ǹkọ̀.
Okay, maybe we should do it local. Hell yeah.
Ẹlẹ́yẹ kọ́.
And ever. Do you remember those days?
Wá àlàyé fóònù yìí lásán bóyá mo lè ra ju 3K lọ o, ṣó ń gbọ́ mi? Mo kàn fẹ́ ṣàánú ẹ̀ pé ojú ọmọ ayé ni o.
Ṣé o ń ṣeré ni? Àwọn chinko tamak má máa mú mi ṣeré now. No dey do like this now. Ah ah, kí ló ń ṣe now? Ah ah, una don see say person get problem now. Ẹ máa fẹ́ máa lè dí mọ́, fẹ́ máa lè dí mọ́. Because I tell you say I need money now, make you help me heal this phone now. Ló jẹ́ kó máa ná mi anyhow. Ọ̀yẹ́ máa ná mi ₦3. Ọmọ yìí tí mo ra fóònù yìí ni. I buy this phone 13,500 now pẹ̀lú pálí àti earpiece pẹ̀lú charger. Tó bá máa tà, wáyé rí tàbí 10 bay. So talk well now, talk well.
Wà bí fóònù ṣe wà lásán gan, mo ṣọ́ọ̀bù ti tó 10 years tó ti ń lò lọ.
Mo mú mi ṣeré àbí?
Ẹ wẹ́ àzọ máa yé náà, ẹ máa bẹ̀ fi nǹkan máa fún ₦4.
Má ṣe báyẹn, má ṣe báyẹn.
Ah ah,
Chinko, no do like that, no do like that. Okay, mo kọ́ tó máa ṣe fún mi based on say I need am badly, ẹ mọ̀ kọ́ tó máa ṣe fún mi. Kọ́ bá mi fi bí lábí bá mi fi 700 sórí ẹ̀, you understand? Kí n fi ₦700 fi ṣe running around pẹ̀lú bike àti gbogbo ẹ̀, kí n kàn lẹ́ ₦4, kí n kàn fi yẹn ṣara rìn bí o get.
Kò sí wàhálà. O ṣọ́ọ̀bù fóònù yìí gbádùn ṣá.
Wàá ṣe ẹ̀wọ̀n. Ó wọ ẹ ṣé bí mò ń lò.
Wàá tó bá gbádùn mọ̀ mi ládùúgbò yìí tó tí bá mú ẹ lásán ò ní like mi o. Well, that's by the way.
Ẹ yà fún mi lówó, fún mi lówó.
Charger dà ló bá ń wá charger wa.
Ọ̀gá, má fi kí ni gbogbo yẹn náà. Fún mi lówó, tó bá máa fún mi lówó, èwo ni kò máa fi mi ṣeré pẹ̀lú charger? Ṣe máa ń ta pẹ̀lú charger ni?
Wà ó ọ̀gbẹ́ni máa fún ẹ lọ́ọ̀, but wàá padà mú charger bá mi tá máàkì létà o, ṣùgbọ́n èmi kàn fẹ́ ṣàánú ẹ̀ gan ni o.
Fẹ́ ṣàánú ta ni kí ni?
Ọkùnrin Lọ́ládé, ẹ kú ìjókòó.
Ó ṣe díẹ̀.
Ẹ̀dẹ̀ ṣọ́ pé wà ókè.
Ah, oh, okay. Kí Yewande kàn dé náà ni.
Alright, no problem.
Oh, here she comes. Baby.
Mi, olówó orí mi, I am so sorry.
How are you, darling?
I'm so sorry.
It's okay then.
Mo mọ̀ pé mo máa pé báyìí, mo sáré lọ ra nǹkan down the street ni. Bí ẹ wá ṣe pé mi pé wàrà náà wọ́n ṣe ń bẹ́ bọ́ mo lọ pé I shouldn't be keeping you waiting.
It's okay.
So,
I'm good. I'm good.
just jẹ́
Mi ti jẹ anything. Though ó béèrè lọ́wọ́ mi bí a máa jẹ nǹkan náà, but I was thinking back. Bí a tó bá dé náà pé bó ṣe jẹ́ gàrí ni mo rí mu. Kó dẹ̀ má bínú pé mo kàn yọ sí ẹ uninformed. Ó yẹ kí n pè ẹ́ ná. Bó ní bó ṣe jẹ́.
So, àwa báyìí, a kéré, mo kéré, o ò rí mi.
Ẹ̀yin wo?
Èmi náà ni.
Oh, sorry o. Mo mọ̀ pé ṣe ló yẹ kí n fi ọkọ mi sílẹ̀ kí n bẹ́ mọ́ ẹ lọ́rùn àsìpà kó má bàa kú.
Eh, no worry now, you try. You know say we know how to dey give each other. No worry, wọ́n know. Uncle Lolade, I'm Maria later. Ṣẹ́gbọ́.
Thank you, darling. Ó ṣé.
Ẹ lè ríra later o, tó máa ríra later kó change aṣọ ẹ̀. Ẹ̀hẹ́n, ta ló ní? Ta ló lè?
Yeah. Ìwọ náà ló ní.
Ah ah.
Mo bẹ́ẹ̀ get her.
You don't be.
Nítorí pé òun complain pé cream ẹ̀ ti tán, mi náà lórí pé ojú ẹ̀ ti fẹ́ máa rough díẹ̀díẹ̀. So, I mean, I just have to get you this.
Ó tún ra perfume.
I'm sure you like it.
Ẹ̀fúùfù lẹ̀lẹ̀ ń fẹ́,
You don't have anything for you, right?
ó ń fẹ́, ó ń fẹ́ ooo, àyà mi já bẹ́ẹ̀
Oh, how far?
Ah! Ọ̀rẹ́ mi, káàbọ̀ àná. Ṣọ́ọ̀ṣì dáadáa ṣá.
Ah, oh, mo sọ dáadáa o. Ó ṣeun mi o. Well, lest I forget, ó mi mo omi mo ṣá láti flush toilet ẹ̀ kò.
Ó lọ àbí?
Kò lọ, kò lọ.
Oh, ó ní issue ni. Actually, mo ti pèèyàn kó wá fix ẹ. Ó yẹ kó wá lè ní àbọ̀là kó wá fix ẹ.
Mo mi mọ ibi tí kànga wà gan ni mi bá ti lọ pọ̀ mí sàlẹ̀ kí n fi.
Irú ọ̀rọ̀ wo nìyẹn? Ah, báwo ló ṣe máa lọ pọn mí inú kànga? Wọ́n ti jù yẹn lọ lọ́dọ̀ mi náà.
Bọ́dé, ó ṣe gan-an. I really appreciate you, trust me, man.
Lọ́ládé, ó fọ́n ní ìgbọ̀n ṣá. Ó yẹ kó mọ̀ pé a kì í dúpẹ́ ara ẹni. And gbà fún múrí nílé, òun náà ni gbà fún gbàdà lóko.
Sure.
Àti pé Lọ́ládé tí báwo bí ta ti ń bọ̀, òun náà ti try fún mi. Ohun tó dẹ̀ ṣe, òun ló ń jẹ báyìí. Lọ́ládé, ó ti pẹ́ o, you don't tey.
Bọ́dé yellow man.
You won't stop calling me that, you know.
Ó sì, ìwọ fẹ́ mọ̀ ni o, because wọ́n ní ká dúpẹ́ lọ́wọ́ ẹni tó rí ni tó mọ́ni lójú. Ọ̀pọ̀ èèyàn ní owó bí tàwa rárá.
Bẹ́ẹ̀ni, bẹ́ẹ̀ni, bẹ́ẹ̀ni.
I mean, with you and I, trust me, kò ń ṣọ̀rọ̀ kéré mi o.
Baba, I really appreciate you. Thank you so, so, so much. How far báwo ni pẹ̀lú ọ̀rọ̀ ṣe?
Actually, sure, kò ń ṣe pé ṣẹ́yìn ti wà nílẹ̀. I have to be very, very honest with you. Torí pé ìgbà tó pè mí tó bá mi sọ̀rọ̀ yẹn, mi ò feel pọ̀ serious until ìgbà tó dé bí báyìí. Ó dẹ̀ wọ́n náà dẹ̀ mọ bọ́rọ̀ lóyè ṣe jẹ́. Téèyàn bá báyọ̀ wàṣẹ tẹ́niyàn ò bá sí ní available, ó lè fà kó má fún yàn iṣẹ́ lọ́jọ́ mi. Bẹ́ẹ̀ bí mo ṣe rí ẹ̀ ń sìn, ọkàn mi ti balẹ̀. And mo lè assure ẹ, I can assure you pé ó pẹ́ jù at max in the next 2 weeks, wà á ti máa wọlé, wà á ti máa jáde, wà á ti ríṣẹ́. Mo promise ẹ nìyẹn.
Inú mi á dùn gan-an. Ah, inú mi máa dùn gan-an ni. Ah, because I can't wait. I can't wait to share the good news with Yewande. Ṣòrí bọ́mọ rẹ̀ ṣe wà yẹn. Baba, I will do anything, anything at all, just to make sure pé kò jẹ̀yà. Anything tó bá fẹ́, mo ti ṣèpinnu yẹn lọ́kàn ara mi. Àtijọ́ tí mo ti dẹnu fẹ́ kọ Yewande ni mo ti sọ fúnra mi pé ìyà kankan ò ní jẹ. And for her sake, I will do anything, Baba. I dey tell you, I will do just anything. So inú mi máa dùn gan tí mo bá rí iṣẹ́ yẹn.
O ní láti worry ara ẹ̀. Nǹkan yẹn kan tá kò máa ṣe ni pé jẹ́ ká gbàdúrà sọ́lọ́run. Mo dẹ̀ wà very sure pé èyí tó dára lọ́wọ́ máa ṣe. Ṣó ti yẹ?
Ẹ wò kí n má tán yìí. I am really missing Lọ́ládé, I swear.
Ah! Ká má parọ́ tòótọ́, kò sí nǹkan tó dùn pé kéèyàn wà with the right person. Yeah.
Bẹ́ẹ̀ ni o, nítorí béèyàn rí jẹ, kò sẹ́ni tó máa mọ̀.
I'm telling you.
Béèyàn ò dẹ̀ rí jẹ náà, kò sẹ́ni tó máa mọ̀ àfẹ́ni téèyàn bá sọ fún.
Ẹ wo, ju gbogbo ẹ lọ, kọ́lọ́run ṣáà má fi owó wọn wá.
Àmì o, kọ́lọ́dé má bá mi pèsè fún Ọlọ́ládé mi Àdìsá. Ah, àpèrí àparò, àparò jákò. Ọmọdé náà sọ máa lè o, olókọ̀ mi. Ọlọ́ládé mi Àdìsá.
Hello, Arikemi.
Báwo ni? Ó kì í ṣọmọ àlè o.
You already know now. My mama born me well. Say my papa born me well.
Ah, ó jẹ̀bi, mo rò pé tí mi mọ́mísẹ́ ló bí mi fún dáàdì mi. Ọ̀rẹ́ ni èmi àti àwọn ọ̀rẹ́ mi sọ lọ́wọ́ tó fi kọ́ ọjà.
Ah, kí lẹ ní mo ṣe o?
Ah no, nothing serious. Mo kàn sọ fún wọn pé mo miss ẹ náà ni.
You already know. Ó yẹ kó mọ̀ pé èmi náà ti miss ẹ gan.
I know. So báwo ni? Ṣé kò sí problem? Báwo ni everything?
Trust me, not at all. Not a bit of it. Look, Bode has made life so easy for me here in Ibadan. In fact, ó sọ fún mi pé in 2 to 3 weeks' time, your baby's gonna get a job.
Oh, such a nice guy. Ọlọ́run ṣàbà mi ṣe oríṣẹ́ gidi fún ẹ, iṣẹ́ alálùbáríkà.
You know? Yeah.
Gbogbo ìgbà lèmi náà máa ń gbàdúrà fún ẹ, k'Ọlọ́run bá mi ṣàánú fún ẹ, kó rójú rere èèyàn, kó rí tọ́lọ́run ọkọ mi.
Ọlọ́run á wọlá ìfẹ́ tí a jọ ní síra wa. Ìfẹ́ tí ò kì í ṣá, ìfẹ́ tí ò kì í tì. Ọlọ́run á gbàdúrà mi, á gbàdúrà wọn náà. Guess what? Hmm? Bode ti ra 100 phone kan fún mi. Mo ń charge ẹ̀ lọ́wọ́ ńsìn. Tó bá ti charge, tó bá dalẹ́, màá pè ẹ́. Because I really want to see your face and see every part of your body.
Oh, I'm so happy. Finally. Me go, I can't wait. I've missed seeing your face on the phone and videos of all those.
Okay, ṣé kò sí wàhálà ṣá? Hope you're good.
I know, cause a problem.
Okay, jọ̀ọ́, bá mi kí òun mi ṣùgbọ́n. Hmm?
I'm you. Alright, alright. I love you.
Okay, take care of you. Bye-bye. Yewande, I love you so much.
Ìyàwó Ọlọ́ládé Mr. Money.
How are you?
Hey, abeg, abeg. Which kind money? No dey add money to your name. I no like am.
Ah, ah, Ẹwà, no start now. Má bẹ̀rẹ̀ now.
What's the meaning of that now?
What?
Nikki, what's the meaning of which kind of money you get?
Shey you get money?
Even if he does not have money, I will have it in Jesus' name. In the future, I claim it in Jesus' name.
Continue claiming it.
Ẹ wo ti tó yẹn òun pé ká wá sọ dìjà. Ẹ mi mọ̀ nǹkan tẹ́jọ́ gbà lọ́wọ́ ara yín. Ẹ stop ẹ̀mí láì nǹkan tẹ́ máa ń ṣe yín náà.
Can disrespect me, don't disrespect my boyfriend though.
Oga, abeg.
I beg you, what gonna beg, please. Ah.
Bójú bá yẹjú, kóhun má ṣe yẹ. Ìrètí ìfẹ́.
Kí ló ń ṣe yìí?
Kí ló ṣẹlẹ̀?
Ó send nude picture, ó send ẹ̀ sọ́kùnrin. Ah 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 ah. Gbà.
Bá mi gbé fóònù mi.
Kí ni fóònù òṣìṣẹ́ wo ni kó bá ẹ gbé?
I don't like this thing. I don't like this thing. This is a private matter. Bá mi gbé fóònù.
Bó kí ni private matter òṣìwọ́?
Tó bá ti máa fún fóònù mi.
Are you okay? Báwo ló ṣe ń ṣe báyìí?
Báwo ni màá fún ní fóònù mi? Bá mi gbé fóònù mi jàre wọ̀n pé mi àti.
Báwo ní kí ni? Ah, ìwọ ọmọ yóò ní làákàyè o. Ah.
Kí ni now? Ṣé okay, o ti send.
Ah. Yéwándé, Yéwándé, kí ló ń ṣe tó ojú òtí ẹ̀ tiẹ̀? Òun send nude picture, òun send ẹ̀ sí ọkùnrin.
Pé kí ni?
How dare you?
Mi send new picture sọkùnrin, boyfriend mi mo send ẹ̀ sí.
Ọkùnrin dẹ̀ kọ́ ni boyfriend ẹ̀. Ẹ́ wẹ́ẹ̀ tó yẹ máa send nude picture rẹ̀, ó dẹ̀ ń send, òun send, inú ẹ̀ dẹ̀ ń dúró dẹ̀, ó dẹ̀ as in òun feel happy pé òun send nude picture àìwòwò ẹ̀, òun send ẹ̀ sọkùnrin. Ṣó normal?
But why tó ṣe take it serious báyìí? Ẹni tá à ń sọ̀rọ̀ yìí, he's my boyfriend and I love him. He loves me too.
Gbẹ̀nu ọṣílá!
Ah, please! Please, jọ̀ọ́ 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 jọ̀ọ́.
Gbẹ̀nu gbẹ̀nu lọ! Wọ́n máa sọ̀rọ̀ bí idiot, bí ìgbẹ́ tí ò ní làákàyè. Like at times, I used to think if you are matured at all, like, do you have sense?
Please, jọ̀ọ́ torí Ọlọ́run. Títí tá a fi máa parí ọ̀rọ̀ yìí, can you just please pretend to be dead?
I will.
Thank you. Now, ẹni tí mò ń sọ yìí, tí a jọ ń sọ yìí, boyfriend mi ni. Ọmọ orí èèyàn tí Lọ́ládé jẹ́. He is a very straightforward person, he is trustworthy, he is loyal and he loves me. So kí ni mo ṣe máa ní problem?
Wọ́n wo gbẹ́gbẹ́ mi ò ṣe tó wọ́n yẹn sọ̀rọ̀ inú.
Òun ló lóun fẹ́ nu picture tó kó lọ máa bóbìnrin mi gba nude ní kí wàá ní mo kí la love ara wa fún.
Ojú dẹ̀ gbà mí tí fún ayé ẹ ti ta. Ayé ẹ ti ta. O torí pé ó love ẹ, ó ṣe kíníkan kíníkan, so that's why látò tó ń send nude picture sí. Sórí ẹ ò pé ni. Bọ́bọ́ yìí ó lè, ok, mo tẹ̀ gbà pé kò lè hurt ẹ, fine, but tó bá drop phone ẹ, tọ́rọ̀ ẹ̀ kan bá pick phone ẹ tí ó mọ̀, tó lọ wo, bóyá ó lọ wo picture, tó dẹ̀ rí nude picture, ó lè Bluetooth ẹ kó send ẹ sọ́dá phone náà. Wo láìpẹ́ bá wà ní títì báyìí.
Nǹkan tó bá ti sọ.
Exactly what I was about to say. Exactly.
Jọ̀ọ́ torí Ọlọ́run, please o. Is it your nude? Is it your boyfriend? Is it your send? Please. Kò possible kí n send nude sí Lọ́ládé kí Lọ́ládé lọ máa share pẹ̀lú anybody. Ọ̀rẹ́ èèyàn kan rí lórí fóònù ẹ̀ and agreement wà ní pé tó bá wo picture ó máa delete ẹ̀. Wọ́n tẹ̀sẹ̀ wá gbé pé èèyàn send nude picture tẹ́ bá gbé sórí gbà téèyàn tẹ́ gbà gbígbà téèyàn gbàgbọ́ ọtí.
Yewande, you are
Ṣé nínú èèyàn ti send
Ṣó mọ̀ pé mò ń sọ fún ẹ, mò ń sọ fún ẹ, mò ń sọ fún ẹ, tí lẹ́fẹ̀ẹ́ bá ta, tí ayé bá ta, ó ta for life.
stupid. You are stupid. Very stupid.
Don't be selfish. Shouldn't be selfless. Let's not argue.
Yéwándé, Ọlọ́run ṣàánú mi, Ọlọ́run ṣàánú mi. Wo, Ọlọ́run ò lè sọ̀kalẹ̀ fúnra rẹ̀ wá ṣàánú ẹ̀. Èèyàn ló máa ràn, ṣùgbọ́n èèyàn tó máa ràn ẹ́ la ò mọ̀. Akin ọmọ Akin, ó ti ń disturb àwa mẹ́tẹ̀ẹ̀ta for the past one week. Wo, ó kù díẹ̀ báyìí kó yọ ẹ̀mí lọ́rùn wa.
Ẹ máa kú oríire o. Ẹ̀yin lẹ mọ̀ bí tẹ́ fẹ́ mi sí wọ́n ti fẹ́ yọ́ lọ́rùn yín o. Ẹ̀yin tẹ́ bímọ ọ̀rọ̀ náà ní kẹ́ ara máa pọ̀n. Because èmi mọ̀ pé this person is not for me. Torí àdúrà kan tí mo máa bẹ́lẹ́dàá mi gbà ní gbogbo ọjọ́ ayé mi ni pé tó bá tiẹ̀ máa wá wò pé òun fẹ́ ṣe mí lóore o, kó má fi oore mi sọ́wọ́ ẹni tó yẹ kó máa tì mí dẹ́ṣẹ̀ kó tó ṣe mí lóore.
Ah ah, Yéwándé, jọ̀ọ́ nítorí Ọlọ́run, ẹ̀ṣẹ̀ wo gángan lọ Akin ọmọ Akin fẹ́ mú ẹ̀ṣẹ̀?
Bẹ́ẹ̀ ni. Thank you for that question. Now, nígbà tí ẹ̀yin tẹ́ mọ̀ pé mo ní boyfriend, not just an ordinary boyfriend, èèyàn tí mo nífẹ̀ẹ́ tọkàntọkàn, tá a nífẹ̀ẹ́ ara wa, tá a wà ní serious relationship, tá a ti ń plan future wa together, tẹ́ wá kàn ṣe wá wá ní from nowhere, tẹ́ wá ń gbé ọmọ akin akin bọ̀dá akin kan tẹ́ ń fọ́sẹ̀ lé mi lórí. Ẹjọ́ torí Ọlọ́run, ṣé kí n break heart boyfriend mi ni? Ọlọ́ládé mi, kí wọ́n sọ fún pé mi ò ṣe mọ́ àbí bí ti báwo kọ́ sí mi ò understand.
Ṣé mo ti sọ fún ẹ? Àbí ṣé kankan náà mẹ́ta ti sọ fún ẹ pé fi Lọ́ládé sílẹ̀? Kò sẹ́ni tó ní kó fi Lọ́ládé lẹ̀.
Kí lẹ wá ń sọ?
Ó kàn máa máa fẹ́ máa yí by the side ni, wàá máa gba nǹkan tó bá ń fẹ́, wàá exhaust ẹ̀, wàá drain ẹ̀. Nǹkan tá ní kò ṣe nìyẹn. Kò sí nǹkan tó wrong pẹ̀lú ẹ̀.
Kí n drain ẹ̀? Jọ sí máa ń gba nǹkan lọ́wọ́ ẹ̀, ṣé mo kàn máa gbà náà ní kàn lè máa fún mi just like that? Kí n ṣe drain ẹ̀ láì ṣaṣọ.
Ìyẹn ṣé ò like owó ni?
Ṣé mi like owó ni? Ṣé mi like owó ni? Jọ torí Ọlọ́run, long and short of nǹkan tí mo try láti jẹ́ kó mọ̀ ni pé kò sí owó mi lọ́wọ́ ẹ̀. Tówó mi bá dẹ̀ wà lọ́wọ́ ẹ̀, Ọlọ́run máa bá mi gbà á fún mi. I am contented with what I have. Kéèyàn kọ̀ọ̀kan má ní ilé ayé lẹ́mìí mi àbí kí.
Kí ni? Kí ni?
You see what I'm saying now?
No, you see, má fún mi face yẹn, mo mọ nǹkan tí mo rí.
Kí ni?
Jọ sórí Ọlọ́run. House rent wa ta fẹ́ san. Èló ni balance ta sọ pé ó kù?
10,000 lókè wọlé nìkan ló ṣe ń jẹ gbèsè.
Balance kan mo fẹ́ fún yín mi ti san lára ẹ̀ ni. Ish. Now, ó bọ́lọ̀ ṣe ń Ṣọlá ẹ̀.
Báwo ló ṣe?
Look at this.
Ẹ̀hẹ́n, 10,000. Ẹ̀hẹ́n.
10,000 lóko bẹ́ẹ̀ ló fi dà lálẹ́ gàràgà. ₦10,000. Ọlọ́ládé ló send owó ẹ̀ sí mi. Jọ torí Ọlọ́run, ₦10,000 láì gbé láì sọ lórí GMB báyìí, ìwọ náà wò ó, gbé yẹ̀wò síra wọn. Téèyàn méjì bá wà láyé tí wọ́n bá ń fẹ́ra wọn tó nífẹ̀ẹ́ wọn tọkàntọkàn, mind wọn, ọkàn wọn máa connected báyìí ni. Gbogbo nǹkan wọn máa ṣiṣẹ́ pọ̀ fún rere fún wọn.
Sọ fún kò ní ìdòwò, ó kọ̀
Wà láìsàlàyé, mi ò sọ fún pé mo ní ìdòwò. Ó kàn kàn pé bóyá onítèmi ò bóyá ó máa ní ìdòwò mi tó wà jẹ́ kí n send owó sí. Ó kàn send 10,000.
Ó ṣe wá rìn nígbà tó 10,000.
Yeah, nǹkan yọ ní ₦10,000. Wọ́n bá jí lọ́jà wọn máa nù ẹ́.
Wo ó dá bó ṣe send owó sí ẹ, ó dá. But mo kàn ń sọ fún yín pé kò consider náà ni. Consider máa yìí kókó má gbá by the side ni. Wo kò sẹ́ni tí ò mọgbọ́n ká fẹ́ràn sẹ́nu ká wà tí o.
Ká àbí meat ká àfihàn sẹ́ni ká wà.
Yes.
Ó alákòóbá fihàn sẹ́ni kó wà.
Fable boy kò gbà.
Bójú bá yẹjú kóhun má ṣe yẹ ìrètí.
Ẹ kú jókòó. Wọ́n ní pé kí ni kí n fún yín bíi jíjẹ àbí mímu?
Ẹ wo, àwa okay for now. Ẹ kàn bá wa sọ fún wọn pé à ń dúró dè wọn.
Ok, màá jíṣẹ́ fún wọn.
Thank you. Ibú owó bàbá wọn ní kàmí ẹ̀ lè wait.
O lè smile.
Ní kí ni?
Rẹ́rìn.
Ìwọ̀n rí máa rẹ́rìn. Comedian that mo fi máa rẹ́rìn.
Ọ̀gá rẹ́rìn.
Ah, hello guys.
Hi.
Hello. Beautiful ladies. I'm sorry, ẹ má bínú pé mo dá yín jókòó látẹ̀kan. Mo wà lórí call ni ó dẹ̀ wà important somehow.
Ẹ wo, ẹ má worry, àbínú, àwa okay.
Are you sure?
Yes.
Ah, kí ló ṣẹlẹ̀? Sílẹ̀ ò fún yín ní nǹkan tẹ́ ẹ fẹ́ mọ̀ ni or something?
Ah, no, not to worry. Àwa gan náà ṣì ń prepare pé a ti fẹ́ máa lọ ní kí ẹ tó.
Èwo èwo, ṣé nǹkan ṣe ẹ ni? Ejò má dá lóhùn, eré ẹ̀ báyìí ó ti máa ń pọ̀ jù. Ẹ̀yin là ń dúró dè látàárọ̀ o, àbí?
Ẹ wo, gẹ́gẹ́ bí Tóbi ṣe sọ, àti lọ, ẹ̀yin là ń dúró dè, ṣùgbọ́n mi báyìí.
Yewande. Ah, Yewande, ṣé ilé mi tún gé ẹ jẹ ni?
Nígbà tó máa dì, kò gbọ́dọ̀ sọ pé lẹ́yìn gé òun jẹ. Ẹ wò, àwa òkè báyìí. Tẹ bá fẹ́ ká lo 2 days níbí báyìí. Àti rẹ́jà kan máa ṣe wash and dry ni. Ọlọ́run.
A jẹ́ pé a sì máa gbádùn ara dáadáa
Gidi kan.
Bóyá káwọn máa ṣe wash and dry tí wọ́n bí báyìí. Because I have a lot of things to do.
Yeah, it's a free world, o lè máa lọ. Yeah, you can leave.
No, ẹ má ẹ̀kọ́ ọ̀rọ̀ mi dá ìjà lẹ̀ láàárín. You understand? Kò sí wàhálà. Ah, but Yewande, máa fakọṣakọjú torí tó bá fakọṣakọjú, akọ náà ló máa padà Ṣáde rí ọmọ akọ. I'm sure you get that.
Oh, yeah.
Okay, wọ́n mi jẹ́ kí n fún yín ní owó cab, o máa send account number ẹ sí mi. So that máa send owó thanks for coming, okay? Mi ò ní cash púpọ̀ lọ́wọ́. Ẹ kọ. Okay, ẹ fi lè ṣòwò cab.
Àṣe. Yé yé yé. Eléyìí ò gbádùn, ó fi ní sọ́wọ́ ni. Ẹ má worry, màá send ẹ.
You guys are funny. Yewande, hope to see you again.
Ẹ wo, ẹ máa rí wa. Tí ẹ bá rówó, ẹ máa rí anybody. Ẹ àbí?
Yes, yes.
Mo parọ́ ni. Pick your choice.
Okay, guys, take care. Let me just see you guys off.
Ọlọ́ládé mi. So báwo ni? Uncle Bọ̀dé ńkọ́?
Oh, Bọ̀dé ti lọ bí ṣẹ́ntì ẹ̀.
Bẹ́ẹ̀ tí wọ́n rí. So kí ló ti wá jẹ lẹ́nu báyìí?
Rice and plantain.
Ah ah. Ṣé mo ké? Same thing tí mo jẹ ló jẹ ẹ̀. Òun copy mi àbí?
Mo pé bọ́rọ̀ ṣe ṣe rí nìyẹn. We do our things intertwined. It works integral. It goes pari passu.
Ọmọ kan tó ṣẹlẹ̀, actually ó ní owó kan tí mo fẹ́ send sí ẹ. As soon as tí a bá ti parí conversation, máa send ẹ sí ẹ. Máa ṣe transfer.
Owó kí ni ẹ?
Owó náà ni pé mo kàn fẹ́ send ẹ sí ẹ. I don't know, as per kí la wà fúnra wa fún.
Ó fẹ́ fún mi lówó. Níbo ló ti rówó? I mean, and how much are we talking about here?
40,000 naira.
40,000 naira. Babes, that's a whole lot. Níbo ló ti rówó?
Wo ìwọ gbàgbé ibi tá ti o jẹ́ ká ṣáà máa gbàdúrà ní kókó. Ọlọ́run tó ṣe eléyìí náà máa tún ṣe mí. I'll just send it to you.
Well, anyways, mo dúpẹ́ lọ́wọ́ ẹ. Thanks for the care. I really appreciate it.
Kí la wà fúnra wa fún if not to help ourselves and ká fọwọ́ wẹwọ́ kọ́wọ́ lè mọ́.
Very true. Very true. But that aside, babes, trust me, I've missed you so much. And guess what? I want to do that thing.
See, I miss you too and I really wish you were here. Ìgbà wo ni wọ́n náà ń bọ̀ nílé now? Come home now. Ó ti ṣojú kan.
You know, if I have my way, I will be there right now. But unfortunately, Ibadan jìnnà s'Èkó now, you know that. Okay, nevertheless, how about we do our usual phone sex?
You want to do it on phone? Like now? Máa dúró kí sáré lọ shower. Àbí you like it like that? Okay. Oya, fún mi video call báyìí. Ẹ wo, mi ò mọ bí mo ṣe fẹ́ tún sọ̀rọ̀ ẹ̀ fún yín o.
Yewande, pẹ̀lú age mi àti caliber mi, do you think I can lie to you?
Fẹ̀kàn tẹ́lẹ̀ ṣe ajẹ́ tó bá máa pọ̀ mọ́ jẹ, ṣé wọ́n máa ń rẹ́jẹ̀ lẹ́nu? Èmi ti sọ fún yín o, èmi ní boyfriend and I love him. So I don't even know what you want from me 'cause ó ti sú èmi gan, ó sú mi o.
Yewande, mo fẹ́ kó mọ̀ pé ọkùnrin púpọ̀ lọ́lọ́ ń kọ́ fóbìnrin. But téèyàn bá ti dé bus stop ẹ̀ kò ní bọ́lẹ̀. Ṣó dẹ̀ mọ̀ pé olówó yàtọ̀ sọlọ́rọ̀? I'm sorry to say that. Ṣé mo lè béèrè question kan lọ́wọ́ ẹ̀?
Tó bá ṣe é fi dáhùn sí.
Why are you sounding harsh? Hmm? Okay. Ìwọ àti boyfriend ẹ ó ti tó how many years tẹ́ ti ń fẹ́ra yín?
8 years.
Wow. 8 years.
You can say that again.
Okay, that's good. Can I ask you a question again, please?
To for what?
Bí èlò ló máa ní lákàntì ẹ báyìí, Yewande?
Excuse me? How do you mean? That is none of your business. Please.
Take it easy. We are not fighting. Mo kàn béèrè ni. Okay. Yewande, for you to know I truly love you, but tilẹ̀ jẹ́ pé you believe me. I want to buy you a car. Màá dẹ̀ fún ẹ ní 2 million naira. Just for your start. For you to know how much I cherish you.
Can you take that again? I'm not here.
I said I'm gonna buy you a car
Are you down?
and I'm gonna give you 2 million naira for you to know how much I cherish you.
200, 2,000, 2 on 2 million naira.
Come on.
The one that has six zeros behind it.
You heard me. Yes.
You want to give me that money? As you give me that, it means that I should be taking it away.
Tell me if you want me to give you cash or you want me to do transfer. Tó bá fẹ́ cash, mo lè gbé ẹ lọ sí báńkì báyìí. Time ṣì wà. Just for you to know I truly want you, Yewande.
Bójú bá yẹjú, kóhun má ṣe yẹ. Ìrètí ìfẹ́ kó má já sófo, má ṣe gbàgbé o ibi tá a ti bẹ̀rẹ̀. Òjò ṣú bí ẹni máa rọ̀, Dominú agbádànù. Ọ̀rọ̀ ìfẹ́ kò rí bẹ́ẹ̀ o, má ṣe gbàgbé.
Ojú tó rí yín gbó o, ẹ kó ọjọ́ mẹ́ta.
Àǹtí Yéwándé kọ́ rè ni.
Èmi náà ni, èmi náà ni.
Ẹ kú tó mẹ́ta.
Àwa nìyẹn, níbo lẹ wá lọ́nà ọ̀rìn?
Ẹ ò mú fẹ́ dé sàlẹ̀ ń bẹ́ẹ̀ ni jàre.
Kí mo sì ń bí ẹ wọlé ẹjọ́ ń drop yẹn. Ẹ kú ọjọ́ mẹ́ta.
Àǹtí Yéwándé,
Jọ̀wọ́ máa rántí o, ìlérí ìtajọ ṣe.
ojú tó rí yín gbó o.
Don't be selfish.
Ẹ jọ̀ọ́ àǹtí Yéwándé, ṣé wọ́n fi mọ́tò yẹn rán yín iṣẹ́ ni àbí báwo?
Bí mọ́tò rán mi iṣẹ́ bíi ti báwo? Èmi mo ní nǹkan mi náà.
Ẹ̀yin lẹni mọ́tò tó tóbi tó yìí.
Ah, iṣẹ́ Ọlọ́run ni, èmi lọ́lọ́run jogún ẹ̀ fún. Ká ṣáà máa dúpẹ́, ká máa dúpẹ́.
Àmọ́ bọ́dá mi ṣẹ́ mi gan o. Ẹ ra mọ́tò, bọ́dá mi ò dẹ̀ sọ fún mi.
Not really o, cause mi ò tí ì sọ fún wọn Lọ́ládé gan fúnra mi. Mo fẹ́ kó jẹ́ bíi surprise fún mi.
Ẹ tí sọ fún bọ́dá mi pé ra mọ́tò.
Mi ò tí sọ fún mi. Mo kàn fẹ́ kó jẹ́ surprise fún mi.
Ok, ok, ẹ kò sí wàhálà.
Ẹ pẹ̀lẹ́, báwo ni everything?
Dáadáa ni. Ẹ máa bọ́lẹ̀ ní ibẹ̀ yẹn.
Ah ah, mo rò pé níbi tẹ́ ń lọ máa
Ẹ ibi tí mò ń lọ jìnnà, máa bọ́lẹ̀ mi báyìí. Ṣàgbọ́n ẹ páàkì, ẹ jẹ́ kí n bọ́lẹ̀, ẹ jọ̀ọ́.
ẹ ṣe máa bọ́lẹ̀.
Ṣe ti gbọ́, ẹ jọ̀ọ́.
Ẹ sọ pé
Ẹ jẹ́ kí n bọ́lẹ̀. Ẹ jẹ́ n bọ́lẹ̀. Ẹ ṣé gan. Ẹ máa tún máa rí yín later.
ẹ ní sọ̀rọ̀. But mo
Ẹ àǹtí Yéwándé, jẹ́ n bọ́lẹ̀.
okay, no problem. Ẹ mọ nǹkan tó ṣẹlẹ̀ mi mọ̀ bóyá ẹnu ẹ ní sùúrù. Okay. Kò tiẹ̀ tèmi ẹ gbà kẹ́fì mi ò mọ reason ẹ fẹ́ bọ́lẹ̀, but whichever way.
Ok, ẹ ṣé gan. Ẹ ṣé gan.
Olúwa ló ṣe.
Ẹ ṣé.
All right, good to see you.
Ẹ bá mi unlock.
Jẹ́ kí n bá yín unlock.
Ẹ ṣé gan.
All right. Ẹ dẹ̀ sọ pé kó.
Bójú bá yẹ jù, kóhun má ṣe yẹ. Ìrètí.
Hello, Dọ̀tun, báwo ni?
Ẹ ló bọ̀dá mi.
Ah, kì í ríwo lọ́sàn-án, eléyìí tó pè mí.
Ẹ káàsán. Mo wà pa o. Àmọ́ bọ̀dá mi, ẹ ṣẹ̀ mí gan o.
Kí ló ṣẹlẹ̀?
Báwo làǹtí Yéwándé ṣe máa ra mọ́tò tẹ́ni sọ fún mi?
Yéwándé ra mọ́tò, ó fọ́nì. Ṣé o lálàárí yẹn ni àbí báwo? Yéwándé, níbo ló ti fẹ́ rówó tó fẹ́ ra mọ́tò dépò pé ó fẹ́ come on sọ nǹkan mi jàre.
Ọ̀ọ̀ bọ̀dá mi, ẹ mọ̀ pé mi ní ẹ́fà fún yín lófo láéláé. Àǹtí Yéwándé ti ra mọ́tò. Kódà gan, àwọn lọ gbé mi láìpẹ́ yìí, wọ́n ṣẹ̀ já mi lẹ́ǹsìn ni. Àǹtí Yéwándé tún fún mi lówó tó pọ̀ gan.
Wait, wait, quit the joke, please. Yéwándé, kí ló nǹkan tó ń sọ lẹ́nu? Yéwándé ra mọ́tò. Níbo ló ti fẹ́ rówó tó fẹ́ fi ra mọ́tò? Ẹni tí ò mọ mọ́tò wà tọ́. Kí ló ń sọ lẹ́nu? Sọ nǹkan mi náà.
Bọ̀dá mi, ìjọ́ wo lẹ ti sọ̀rọ̀ gbẹ̀yìn?
Ah, mo yìí bá sọ̀rọ̀ bí like 2 hours ago náà, ó dẹ̀ sọ fún mi pé òun jáde.
Bọ̀dá mi, kí má tàn yín. Mọ́tò ńlá làǹtí Yéwándé rà o. Mọ́tò yẹn mi ò tí bá ní kí n sọ́wọ́ tiẹ̀, bọ̀dá mi, ó pọ̀ gan. Ọlọ́run.
Oh, okay, you know what? You know what? Máa pè padà.
Ok, mama expect call yín.
What's happening? Yéwándé ra mọ́tò, wà mọ́tò. I don't understand.
Hello, baby.
Hello, Yéwándé. Yeah, well, mo fẹ́ béèrè nǹkan kan lọ́wọ́ ẹ. Yorùbá máa ń sọ pé nǹkan tó bá ti bọ̀, ó ti bọ̀ nìyẹn. Nǹkan tó bá dẹ̀ wà ṣíṣí, ó ti ṣí nìyẹn. So I want you to tell me the sincere truth. Níbo ló ti rí mọ́tò tó wà?
Mọ́tò, èmi ni mo ní.
Ìwọ ló ní mọ́tò. Ìwọ ló ní mọ́tò. Níbo ló ti rí mọ́tò? Iṣẹ́ kí ló ń ṣe tó fi? Níbo ló ti rí mọ́tò? Ìwọ ló ní mọ́tò. I don't understand. Mọ́tò. And from what I heard, kò dẹ̀ ṣe mọ́tò kékeré for that matter. Wọ́n ní mọ́tò lówó ńlá ni.
Ọlọ́run ló ṣe, iṣẹ́ Ọlọ́run ni, ká máa dúpẹ́ ni.
No, don't tell me. Don't tell me that. Don't tell me that. Ọlọ́run ló ṣe kí ni?
Ọlọ́run ló ṣe mọ́tò, Ọlọ́run ló ṣe odidi mọ́tò, Ọlọ́run gbé mọ́tò wá sí, ó gbé mọ́tò wá drop sí inú ilé, ó dẹ̀ bẹ̀rẹ̀ sí wà, ó dẹ̀, come on.
Ọmọ kan tó ṣẹlẹ̀ tí ẹ jẹ́ kí n kọ́kọ́ mo ń bọ̀, hold on. Ọkọ mi, ó mọ nǹkan tó ṣẹlẹ̀. Wo, Ọlọ́run ló ṣe bí mo ń sọ lẹ́ẹ̀kan. And mi ò fẹ́ kó máa get ara ẹ̀ worked up. Má gbẹ̀mí ara ẹ̀ gbóná. There is nothing. Tó bá ti délé, mo máa explain everything fún ẹ. And no, chill there.
Okay.
You know I can't cheat on you.
O ò lè jilt me, right? O ò lè jilt me, òun lo mọ́tò. Níbo ló ti rí mọ́tò? Okay, wait.
You said?
Okay, babes. Hope you're not doing what I'm not going to do or what I've not been doing. Ṣé kò, are you seeing someone?
What you are not, I'm not doing what you are not doing. I'm not doing what you are.
Okay, mo ti work.
All right. Tí kì í bá ṣe pé a lè mọ̀ ń gún mọ́ tẹ̀ kí iyán ewùrà má lè mọ̀. Kì í ṣe irú mi ló yẹ kí wọ́n bí báyìí pẹ̀lú another man ká máa nírú conversation yìí. Because I have a boyfriend. I won't lie to you. And I love him. But I see, I don't
Yewande, I can understand. But àwọn kankan wà tí mo fẹ́ kó mọ̀. Ewé torí yẹn kò kí máa ń jábọ́ lára igi tí Ọlọ́run ò bá mọ̀ sí. Tí Ọlọ́run ò bá fẹ́ kí nǹkan kan wà láàárín mi àti ẹ̀, à ní pàdé o. Tí Ọlọ́run ò bá fẹ́ kí nǹkan kan ṣẹlẹ̀ láàárín mi àti ẹ̀, ìgbà tí mo pàdé ẹ̀ wọ nìkan kọ́ ni mo pàdé náà. Ó ṣeé ṣe kí n kẹnu sáwọn ọ̀rẹ́ mi kó má jẹ́wọ́ ni màá bá. You are not God. Kò kí ń ṣèwọ lọ́lọ́run. Ọlọ́run ló ń tó nǹkan ẹ̀ bẹ́ẹ̀. Mo fẹ́ kó mọ̀ pé Ọlọ́run ọba nìkan ṣe ló máa ń ṣèlérí tí kì í yẹ. O lè máa gbọ́ ti promise a boyfriend or something. But trust me, it's not your fault. It is God, because Ọlọ́run ló máa ń tó nǹkan ẹ̀ bó ṣe wọ́n. Please, Yewande, I want you to give me a space in your heart. And I promise you, you will never regret it. You will never regret it. I truly love you. Gba nǹkan tí ń sọ fún ẹ. And I know you like me. You don't need to pretend to me. Yes. I know you like me, Yewande. I know. You like me.
I don't know. Yewande, what have you done to yourself? Ah! Mo tara mi lọ́pọ̀ gan-an.
Mi mo bí. Oh God. Ọ̀rọ̀ ẹ̀yin ọkùnrin kedere báyìí. Irú tẹ́ bá ṣe rí kúnlẹ̀ yẹn máa ń tagun lọ́fà. Eléyìí tó yẹ pé òun lọkọ̀ wá bí báyìí tí gbogbo ẹ̀ kò ṣe wẹ́rẹ́ sí i. Tó bá yẹ lè wá sọ lówó ẹ̀ tí sáré wá gbà. Wọ́n máa pe nọ́mbà yẹn máa sọ pé ẹ̀sìn ilé. Aside all that, I'm not even this kind of person. And mi tiẹ̀ mọ̀ bí gbogbo ẹ̀ kan ṣe wá. And please.
Yewande. Yewande, I'm sorry. I'm sorry. I'm deeply sorry. But believe me, nǹkan tó ti ṣẹlẹ̀ láàárín mi àti yín, nǹkan tó ti inú ọkàn mi wá ni. Yes, because I love you ni mo ṣe ṣe.
Ẹ wo, ẹ wo, ẹ wo, ẹ má mú sí mi lórí mọ́ o. Ẹ má mú sí mi lórí mọ́ o. Bẹ́ẹ̀ mú sí mi lórí tẹ́ ẹ ṣe nǹkan tẹ́ fẹ́ ṣe nìyẹn o. Tó bá yá ń sìn, tó bá yá ń sìn bẹ́ẹ̀ máa mú sí mi lórí lọ nìyẹn títí títí tá à ní gbúròó yín mọ́. Tá à ní mọ nǹkan tó ṣẹlẹ̀.
Yewande, Ọlọ́run tó dá èmi àti ẹ mọ̀ pé mo nífẹ̀ẹ́. Àní nǹkan tó wá rí tá a ṣe yìí, òun ló tún wá jẹ́ kí ìfẹ́ yẹn pọ̀ sí nínú ọkàn mi. Believe me. Kí ọkàn lè balẹ̀, o lè move wá sínú ilé mi if you don't mind. O lè kúrò lọ́dọ̀ àwọn ọ̀rẹ́ kó máa bọ̀ bí. In fact, mo lè fún ẹ ní kí o lè wọ anywhere tó bá wùn ẹ́ lọ́dọ̀ mi bí. For you to believe I truly want you in my life. I want to marry you. Mo fẹ́ fẹ́ ṣaya mi. Trust me. O lè ti pàdé irọ́ ní oríṣiríṣi, ṣùgbọ́n mo fẹ́ kó o mọ̀ pé òtítọ́ tó jìnnà sí irọ́ òun lèmi tí mo ń bá ẹ sọ̀rọ̀. Ká ní kì í ṣe nǹkan tó ṣẹlẹ̀ sí olólùfẹ́ mi ni níbi ọdún 3 sẹ́yìn àtàbúrò mi. Mo ti pinnu pé mi ní gorí obìnrin kankan. Ah, látàárọ̀.
Hey, baby. Ọkọ mi.
What's hey baby?
Baby now, I'm sorry. Ṣé bí àǹtí ṣe wà ní? Àwọn ló dá mi dúró. I miss you.
See, nǹkan tí mi ń gbìyànjú àti sọ lélẹ̀, ó mọ̀ pé mi nǹkan kọ́ láì kí n máa pè yẹn kí n máa gbé kọ́. Ẹ ti jáde, ẹ̀kọ́ sọ mi pé ń bọ̀, ẹ fẹ́ lọ ra nǹkan. Over 6 hours.
Ṣé bá àǹtí ṣe wà ní? A ti ra gbogbo nǹkan tá a fẹ́ rà tán.
Okay.
Èmi àwọn fẹ́ wo fíìmù, àwọn fẹ́ ṣe lè. Níṣẹ́ lọ́lọ́ ń jẹ́ kí n máa point sáwọn nǹkan tí mi ò fẹ́ rà. Baby, I'm sorry. I miss you.
Sí, ẹ jẹ́ kí n sọ nǹkan kan fún yín. Ṣé ẹ mọ̀ pé oríṣiríṣi ìṣìnà ló wà láyé ọjọ́ òun ṣá?
Ẹ sọ fún wa.
Good. Màá sọ fún yín torí ẹ ní láti mọ̀. Ìṣìnà kan wà tí àwọn bàbá wa máa ń sọ pé èèyàn obìnrin ń dórin ẹsẹ̀. Yes. Tí àwọn bàbá wa bá sọ pé obìnrin ń dórin ẹsẹ̀, òun ló fẹ́ jọ mọ́rù nǹkan tẹ́yìn ṣe ṣe tán yìí. Obìnrin tó ń dórin ẹsẹ̀ lobìnrin tó bá dágbére Ṣókótó tí wọ́n rí ní Kàfàǹṣà. Obìnrin tó ń dórin ẹsẹ̀ ní obìnrin tó bá dágbére Abẹ́òkúta tí wọ́n rí nìbàdàn. Ṣé mọ̀ pé nǹkan tọ́rọ̀ yín jọ nìyẹn? Ẹ sọ fún mi pé ẹ fẹ́ lọ ra nǹkan ní mọ̀ láti bẹ̀ ẹ wá cross ẹ lọ wo fíìmù. I don't like that.
Ọkọ mi. Eh?
What?
Bọ̀dá mi. Ah ah. Èmi màá ní ọmọ ṣẹ̀wà, ọmọ ìyá yín, ọmọ bàbá yín. Ṣó possible kémi àti àwọn ẹ̀ńjọ jáde? Kọ́kùnrin kan dẹ̀ wò sùsùn kó pè wọ́n lẹ́gbẹ̀ẹ́ mi. Kò possible now. Ah ah.
Wo wo wo, kò sí nǹkan tí ò lè ṣẹlẹ̀. Nǹkan tí èèyàn bá fi sílẹ̀ lẹ́nu ewúrẹ́ ń tó. That is it. And tó bá dijọ́ mi, nǹkan tí mi ń sọ ni pé ibi tẹ́ bá ti dágbére fún mi pẹ́ ń lọ, ibẹ̀ ní kẹ́ lọ.
Ah, ọkọ mi.
What?
Mo mọ̀ pé ò lè bá wọn fìyàwó ẹ̀ ṣeré.
Of course you know.
Wá jẹ́ kí n sọ nǹkan fún ẹ.
What?
Ọlọ́kànjúà alàgbà, òun ló máa ń bá wọn garùn egungun. Kí ni mo tún fẹ́ tọ́lọ́run ṣe fún mi? Ọlọ́run fún mi lọ́kọ tó lówó. Ó níwà. Ó ti bá wọn lẹ́wà pẹ̀lú.
Tó ṣe máa mú mi, I swear, see, I don't want to laugh o. Come on, leave me abeg.
I'm sorry.
Wọ́n ní kí n sọ fún yín pé tẹ́ bá lè lágídí, agídí ata yín ò lè tó tọmọ lọ. Wọ́n tún wá jẹ́ kí n jẹ́ kó yé yín wípé èèyàn kì í forí ọkà ọmọ ẹ tó bá dánrú ẹ̀ wò, ó máa gbàlejò ẹ̀jẹ̀ sí ìlú méjì.
Ọkọ mi, what's going on? Mo ń gbọ́rọ̀ àlejò ẹ̀jẹ̀ ẹni tó bá forí ọkà òun mú. Ta ló ṣẹ̀ṣẹ̀ kúrò níbí báyìí sìn?
Ẹ bọ̀dá mi, àtẹkùn láti kẹ́tí sẹ́nu ọ̀rọ̀ bẹ́ẹ̀ tá à ń gbọ́ nǹkan tẹ́ ń sọ. Who is that man? Kí ló ṣẹlẹ̀?
Kò kí ń ṣe ọ̀rọ̀ ẹni tó ṣẹ̀ kúrò ń bí ń sìn. Èmi àti Jídé Babalọ́lá ni. Èmi àti Jídé Babalọ́lá jọ ṣe deal. A jọ ṣe deal 15 million. Èmi gangan dẹ̀ ni mo ní deal yẹn gangan, like iṣẹ́ mi gangan ni mo dẹ̀ wò pé okay fine, as ọ̀rẹ́ mi mo máa fún ní 5 million, èmi ni mo máa gba ₦10 million. Could you believe pé mi ò mọ̀ wá Jídé Babalọ́lá ọ̀hún tí owó ṣẹ̀dẹ̀ mi àti ẹ̀pọ̀ Jídé Babalọ́lá wá ń pa àṣẹ fẹ́mi pé 50-50 lájọ máa pín owó yẹn? Who does that? Iṣẹ́ tó yẹ pé mi gangan ni mo níṣẹ́. No, fine.
Is it because àwọn cultist máa ń tẹ̀lé Jídé Babalọ́lá káàkiri ló ṣe wá pé òun máa ó wá ń threatening mi lórí ọ̀rọ̀ owó?
Okay, you need to calm down, baby.
Ó ń threatening mi lórí ọ̀rọ̀ owó.
No, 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 no. You need to calm down. Aside from pé Jídé Babalọlá ní cultist lọ́wọ́, òun gangan fúnra rẹ̀ cultist ni. Yeah! He's a very bad person. Please, baby, you need to understand brother. Kò ń ṣe pé ó ń threaten ẹ, kò ń ṣe pé ó ń ṣe kinní kan. I'm just, please.
Ẹ wo, bọ̀dá mi, ẹ jọ̀ọ́, mo fọlọ́run bá bẹ̀ yín. A ní fojú sunkún yín o. Tó máa yẹ pé 50-50 náà ló fẹ́ ẹ fún un. Ìmí ni kò ní pa yín papọ̀ mọ́, ẹ jọ̀ọ́.
No, it's not possible. Ẹ understand nǹkan tí mi sọ ni. Rightness nìyẹn náà.
Okay.
Ah, irú level wo nìyẹn?
Ẹ bá wọn sọ̀rọ̀.
Why tí mo ṣe máa bá ṣerú ẹ̀ ní 50-50 now? Why tó máa threaten me? Am I a yahoo boy?
Bọ̀dá mi.
No, ṣé ah, what are you talking about? Ẹ lè understand jàre. Ah.
Bọ̀dá mi, ẹni sùúrù.
Baby, I am sorry.
Tí mo ṣe lose olólùfẹ́ mi nìyẹn. Àti àbúrò kan ṣoṣo tó kù mí kú nígbà tí popsi wa ti ṣaláìsí.
It's okay.
Yewande, trust me, I truly love you.
I'm sorry. It's okay. I'm sorry.
I don't like to talk about it. I don't like to talk about this, but I just have to.
It's okay. It's okay.
Because I believe you need to know me better. Yewande, I want you in my life. Mi kì í ṣe èèyàn burúkú. Trust me, I'm not bad at all. I'm not bad. Please, I love you. Please stop crying. I beg in the name of God.
You scared me.
You don't need to be scared. Okay? I love you. Let's go inside. Let me show you to my bedroom.
Torí pé kò sẹ́ni tó mọ bọ́lá
Ọba rán ni níṣẹ́, odò ọba kún. Iṣẹ́ ọba ò ṣe é má jẹ́. Odò ọba tí mo dẹ̀ ń wò yìí kò ṣe é torí bọ̀. Ṣé mi ti wá kọ́ṣẹ́ ọba báyìí? Wọ́n dẹ̀ ní ẹni bá kọ́ṣẹ́ ọba, ó sì dàrọ́bà fín. Arọ́bà fín sì rèé lọ́ba ń pa.
Ah! Mo mà ti wá kẹsẹ̀ bodò báyìí. Ṣé omi ò ní ṣe bẹ́ẹ̀ bẹ́ẹ̀ gbé mi lọ? Akin ọmọ Akin báyìí ló ti ń sọ pé òun nífẹ̀ẹ́ mi, òun nífẹ̀ẹ́ mi sí báyìí pé òun fẹ́ fẹ́ mi sílé kóun fi mí ṣèyàwó ni. Èwo wá o, jọ ń torí Ọlọ́run, níbo ni mo fẹ́ fọlọ́ládé mi sí? Ọmọ ọlọ́mọ tí ó ṣẹ̀ mí, tí ó rò mí, Ọlọ́ládé. Èmi mo mọ nǹkan tó mọ yẹn ti pass through torí mi ní tilẹ̀ tọ́ lọ́hùn. Ọjọ́ lọ́jọ́ tó yẹ pé mo ní ìdòwò láti ra cream tó yẹ pé torí kò sówó lọ́wọ́ ẹ̀, ó ní láti lọ ta fóònù ẹ̀ just because of my cream. Ọjọ́ tí mo sick, àárín òru ni wọ́n pè Ọlọ́ládé, ó wá gbogbo ọ̀nà kó ṣáà ti dé bíbẹ̀, kó dé bíbẹ̀ lòun náà tún fi lọ kó ní tiẹ̀ lọ́nà tó sọ̀rọ̀ ẹ̀ sínú trouble. A lot of things tọmọ yẹn ti pass through torí tèmi. Ṣé mo kàn máa ó mọ̀ ó understand nǹkan tí mo sọ kí nǹkan dé wá fi sílẹ̀ just like that? Ah, ó dí o, ó dí o, ọ̀rẹ́ mi, ó dí gan-an.
Yewande, nǹkan kan ò dín. Hello, Yewande, calm down. Má yọra ẹ lẹ́nu. Tá bá ní ká wò dáadáa, ó ṣe ó ṣe fi wọ́rọ̀. Bẹ́ẹ̀ èèyàn ò lè fi alákìísà wé aláṣọ. Baby girl, you need to improve the standard of your living. Yes, ó ní láti improve. Ah, ṣé Ọlọ́ládé tèmi wò yẹn, olójú tó jẹ́ pé ó jọ oníṣe kan, ó jẹ́ tó máa láìpẹ́ obìnrin.
Ah ah, nígbà wo sígbà wo?
Ṣáàjẹ́ kémi sọ tèmi bí èmi ṣe rí nìyẹn. And wá tí Ọlọ́ládé bá wá délé ní nísìnyí pé níyẹn o, òun ti níyàwó sí Ìbàdàn tóun fẹ́ fẹ́ jọ, báwo ló fẹ́ ṣe láìpẹ́? Tọ̀tá ẹ̀ bá gbé, o bá lose, o lose lọ́nà méjì. Now opportunity comes but once. Ní tèmi o, èmi ò bá ní pé kò fẹ́ Akin ọmọ Akin o. Ó gá yẹn náà, ó mọ̀ra mú, is handsome, ó mọ bóyá máa ń ṣèkẹ́ obìnrin. Tẹ̀yìn méjèèjì gan bá jọ ń lọ, ẹ wà compatible. Ó tún wá ní gbogbo nǹkan téèyàn ní tó fi ń ṣèkẹ́ obìnrin, ó lówó lọ́wọ́, burújí ni. Ó jẹ́ fẹ́ kó máa ní dákọ̀ ẹ̀, kó ní dákọ̀ kéèyàn jẹ́ ìyà kú o. Tèmi bá rí opportunity tí wọ́n níyì, máa sáré grab ẹ̀ ní. Ọlọ́run bàbá máa ṣọ́ Ọlọ́ládé ní Ìbàdàn bí tó wà.
But ọ̀rẹ́ mi, you come to think of it, what would people say? As in, kí wọ́n máa sọ̀rọ̀, people will talk.
Nǹkan táwọn èèyàn máa sọ ló ń rò.
People will talk.
Yeah, people will talk, let them talk. Àwọn ló lẹ́nu. Tó bá kàkàkàkàkà, ẹlẹ́nu lẹ́nu máa ró wọn, máa gbẹ́nu wọn dákẹ́. Just live your life, live your life, má live life ẹ torí anybody. Do what makes you happy, okay?
Ah ah. Hey, Wùnmí tóbi ẹwà. Ẹ jọ, ṣé tójú ṣe rí lélẹ̀? Ẹ̀yin náà lẹ ti wá di èèyàn tó jẹ́ pé ijọ́ mẹ́ta, ijọ́ mẹ́rin àríra mọ́. Ẹ ti dá mi dàbí. Ẹ ti sinmi débi tẹ́rù tí ní bá mi, right?
No, kò rí bẹ́ẹ̀ o. Ṣé mọ̀ pé tí ọkọ bá mojú aya tán, alárinà máa yẹ̀bá.
Kò yẹ bá.
Alárinà ò ṣe ní yẹ̀bà, ó ti di kọjá yìí fún oníbàárà ta fún lówó tó tún wá yọjú wọlé.
No, dáa.
Àṣàgọ̀ ló máa dé adìyẹ gbẹ̀yìn. Tẹ̀dẹ̀ ń ṣe bí pé kò wọ́n ẹ̀jẹ̀, aṣọ òṣì máa jẹ́ o máa mú mi sí i.
Àwọn tọrọ ó bá ẹ jẹ, ó bá ẹ jẹ.
Anyway, mo ti understand pé ẹ ti bẹ̀rẹ̀ àwọn eré yín bẹ́ẹ̀ máa ṣe. Ẹ jẹ́ kí mi fún yín láyè ṣe máa lè ráyè free dáadáa.
Ẹ ṣe máa rí wa bí? À ń dúró dè yín.
Baby, I'm inside again. Take care of yourself.
À ń dúró.
All right, kò sí wàhálà.
Ẹ ṣe mojú ẹ mọ rẹ dẹ tún tọ́. Báwo lè ṣe ń ṣe báyìí? Stop now. Ẹ wá o, ṣé mo pọ̀ rẹ wá sí marry nsìn? Ẹ jẹ́ káwa náà pọ́nra wálé. Ẹ comport yourself. Torí tó bá fún wa fine, tó bá dẹ̀ fún wa good, wọ́n ò ṣẹ̀ṣẹ̀ máa fún wa now. Ah,
God bless you jàre. Kí lẹ fẹ́ jẹ?
ah, ebi ń pa mí. Àbí ẹ̀pọ̀n fi ṣọ́bẹ̀ kó gbogbo inú mi.
Ẹni ṣó kíṣìn ká lọ dáná jọ, ebi ń pa níbo.
Ọ̀tọ̀, ẹ lọ sọ.
Èmi ò tó pọ̀ bẹ́ẹ̀.
Ẹ máa bọ̀.
Bọ̀dá mi, ẹ wò, ẹ̀yin lẹ máa ní láti gbé kúrò lọ́kàn o. Ẹ bọ́rọ̀ obìnrin ṣe rí nìyẹn náà, bọ̀dá mi, ẹ gbé kúrò lọ́kàn kẹ́ move on.
Dọ̀tun. Ah, tán bá sọ pé omi máa gbàbọ̀dé fẹ́ jà, máa nírọ̀ ni. Lẹ́jà tó jẹ́ pé òun àti omi báyìí náà ṣe wà látilẹ̀. I mean, you know everything now. Ṣé ọ̀rọ̀ èmi àti Yéwándé wá wà nù ọ̀rọ̀, I mean, A to Z? Indefinite ni mo pè now. Yéwándé ló wá di ẹni
Bọ̀dá mi, ẹ wò, kò sẹ́ni tí ò lè hùwà burúkú o. Nǹkan tí mo fẹ́ kẹ́ mọ̀ nìyẹn. Kò sẹ́ni tí ò lè hùwà burúkú. Ẹ gbé kúrò lọ́kàn bẹ́ẹ̀ dẹ̀ ṣe wà yìí. Àà, bọ̀dá mi, ẹ bàjẹ́ lọ́mọkùnrin náà. Ẹ gbé kúrò lọ́kàn, ẹ máa róbìnrin mi tó dájú Yéwándé lọ.
Dọ̀tun, kò lè yẹ.
Sá.
Ẹyẹ tó máa dárò bí agbé ṣọ̀wọ́n. It's very easy for me to see any woman, yes. Obìnrin pọ̀ lóòótọ́. But how do I find a woman like Yewande? How do I find a woman I would love, cherish like Yewande? It's not easy for me at all. So o kàn lè ní pé kí n move on just like that and find another woman. Ó mọ̀ náà. Yewande, ìfẹ́ tèmi àti Yewande ní síra wa, I mean, it's far beyond everything kan disappear overnight. I mean, I remember the day I was leaving, she was just crying like rain. Ó kàn dá mi lójú pẹ̀rẹ̀pẹ̀rẹ̀ ni. Àbàtẹ̀ wa ta kété bí ẹni tí ò bódú tán. It's painful.
Bọ̀dá mi, mo understand yín gan. Ibi tẹ́ ẹ̀dẹ̀ sọ̀rọ̀ dé, ó yé mi jù bẹ́ẹ̀ lọ. Àmọ́ bọ́ọ̀rọ̀ èèyàn ṣe rí nìyẹn o. Yéwándé tó ń sunkún gbà tẹ́ ń travel yẹn. Ṣé mo bóyá nínú ọkàn ẹ̀, ó yín mú sí yín bẹ́ẹ̀ ṣe ń lọ yẹn ni?
Anyways, ó ní pé kí n wá rọrùn lọ́la. Mo dẹ̀ máa like kó tẹ̀lé mi lọ so that wàá lè witness whatever happens between us.
Bọ̀dá mi, mi ò ní mi tẹ̀lé yín lọ o. Àmọ́ ẹni tá à ń sọ̀rọ̀ ń pẹ́ yìí, last time tí mo rí ní ṣọ́ọ̀bù ẹ̀, bó ṣe rí mi látọ̀kùn báyìí ló ti ń pariwo, "Bàbá ọkọ mi àtijọ́ o, bàbá ọkọ mi àtijọ́ o, bàbá ọkọ mi àtijọ́ o." Mo jẹ́ ọkọ ra mi pé àbẹ́mi ni àbẹ́mi kọ́. Mo wá ní pé èmi náà ló ń bá wí. Mo wá rò pé láti gbà wo sí gbà wo ni mo ti di bàbá ọkọ àtijọ́. Àmọ́ tẹ́ bá fẹ́ kí n tẹ̀lé yín lọ, no problem. Tó bá ti yé egun tí ó ti yọ̀rọ̀ tèmi náà nìyẹn.
Ó pè ẹ́ ní bàbá ọkọ àtijọ́.
Àtọ̀kún ló ti ń pariwo bàbá ọkọ mi àtijọ́.
So that means kò lè sí remedy kan ẹ̀.
Baby, ó dẹ̀ dá mi lóhùn náà. Since tó yẹ pọ́rọ̀ tẹ́ fẹ́ jọ sọ, kò ń ṣèkọ́ tí mo lè gbọ́ sí. Fẹ́mi kémi máa lọ náà.
Àlíyá, mi ò like bó ṣe máa ń ṣe. Mi ò like ẹ̀ rárá. Ṣáà ìpọ̀rọ̀ tèmi àti ẹ̀fẹ̀ sọ wá important. Dẹ̀rọ Lọ́ládé lórí ìjókòó. Tó bá tijú mi wá tijú Lọ́ládé kan. Mo sọ pé kó wọlé, máa attend sí ẹ. Kí ló ṣe ẹ́ náà? I will attend to you.
Wo, ẹni tó bá so ewúrẹ́ mọ́lẹ̀ ló máa ṣọ̀rọ̀ onípákí o. Each time tí n bá ti béèrè nǹkan lọ́wọ́ ẹ̀, ó máa máa post mi, ó máa máa post mi.
Àlíyá.
Malia, ìwọ náà ṣàmọ̀ pé kùrùkẹrẹ alágbẹ̀dẹ kò júlé àárọ̀ lọ. Kò síbi tó ń lọ now. I mean, however it is, you can always get a hold of him. Ṣebí náà lè lájọ wa. So continue me. Just give us some time, okay?
Ó ti gbọ́ o. Ọlá yín ló máa jẹ o. Torí gbogbo ọlá yín ni o.
Ó ṣe. That didn't reject me. Thank you, darling.
Gbà kọ́lọ́n ṣáà máa pèsè fọkùnrin ní ṣá. Torí wà láwọn obìnrin fẹ́ súnyàn lẹ́nu ọjọ́ mẹ́ta yìí. Oh, back to ọ̀rọ̀ tá à ń sọ. Lọ́ládé, ó ga ọ́. Ó ga gidi gan ni. Dúnà, gbogbo ọ̀rọ̀ yìí ṣì ń dàbí film trick lójú mi ni. Ṣé pé Yéwándé lè wo orú wa yẹn? Yéwándé. Yéwándé tó máa pè é láàárọ̀, tó máa pè é lọ́sàn-án, tó máa pè é lálẹ́. Ládùrúfẹ́ tó wà láàárín ẹ̀yin méjèèjì. Ó ga o, àwòfẹ́lẹ́ bonú kò jẹ́ ká rí kún àṣebí o.
Bá ṣe rí nìyẹn ṣá. I mean, the funniest part is ṣàdédé ni mo kàn rí alert lórí fóònù mi, 500K. And mo wo orúkọ tó wà lórí ẹni tó send owó yìí. Mo dẹ̀ rí pé orúkọ Yewande ni.
She did?
Yeah, I called her and I asked pé mo rówó, ó ní, "Oh yes, I did send the money." And the next thing she was like, "If you need anything from me, don't hesitate to call me."
She said so.
Yewande said to me that if I have any problem, I shouldn't hesitate to call her.
Ó ga o. Níṣòro, ọ̀rọ̀ yìí ṣẹ̀ṣẹ̀ ń yé mi ni. Ọ̀rọ̀ yìí ṣẹ̀ṣẹ̀ ń sink sínú brain mi ni. Kí Yéwándé tó lè pè ẹ́, kó tó lè send 500K sí account ẹ̀.
That means pé Yéwándé ti lówó kan nìyẹn o. Because olùṣe èèyàn kan ò lè try irú nǹkan tó ṣe yẹn.
Bọ̀dé, kí ló ń sọ tí ó dùn lẹ́nu ẹ̀? She's obviously in money. I mean, ṣọlá ẹni tó ń fẹ́ ni. Ẹni yìí kan, ẹni pàtàkì kan láwùjọ ni. That dude is a young, rich chap. I'm telling you, owó wà lọ́wọ́.
Ó ga o, ẹni tó lórí ò ní fìlà rárá. Báwo ni ò bá ṣe rí kó jẹ́ pé èmi ni mo rí irú opportunity torí Lọ́ládé? Eh?
Bí ti báwo?
Source of income tí a lot of people ń wá. You know how many people wey dey find this source of income tó kọ̀ rí, tó dẹ̀ filẹ̀, tó lò. Eh? You couldn't make the best of it.
Yellow man, I no still understand. Láyé mi now.
Lọ́ládé, àwọn nǹkan tó máa ń ṣe tó máa ń bí mi inú rẹ̀. Ah, ṣé o ò já rárá ni? Okay, let me break it down. Ṣorí Yéwándé àbí ó ṣe yìí sẹ́yìn. Ẹ èmi believe pé ó yẹ kó sọ di ATM kó máa gba owó lọ́wọ́ ẹ̀. Tó bá jẹ́ pé ó wise up ni látìgbà tó ti wà pẹ̀lú mi, ó yẹ kó ti kọ́lé, kó ti ra mọ́tò true ọmọ yìí. Ẹ ó ṣáà ti fi yẹ́lẹ̀, ó ti lọ bẹ́ẹ̀ lómi, ó ti fẹ́ lómi. Ìwọ dẹ̀ ní gbogbo àwọn nǹkan tó lè use against ẹ láti gbowó lọ́wọ́ ẹ̀. Járe ẹ̀ now. Eh?
Wait, see, Yellow man, you dey funny me.
How?
No, you funny. Yewande kan náà
Yes now.
will be my own ex. Baba, I don't. Look, I have lost my stand in this relationship as a boyfriend. Do you want me to lose my pride? Ṣo fẹ́ kí n máa lọ tọrọ owó lọ́wọ́ ẹ̀ ni?
You talking about pride. Na pride you dey talk about.
Yes, now, ṣé yes, make I go dey collect money? Can I go dey ask am for money?
Ṣé pride ló máa dúró dè lọ́jọ́ iwájú ni? What are you saying now? Kí ló dé tó ń sọ̀rọ̀ bí dìdìrín bí ẹni tí ó gbọ́n báyìí? Àmọ́ ní kò sọ̀yàn díẹ̀ tẹ̀mí kó máa gbowó lọ́wọ́ ẹ̀. Ó gbé ní járe now, you don't have any time to waste. Time tó lè ṣe nǹkan tó lè gbowó lọ́wọ́ ẹ̀ láwa yìí. Tó bá dẹ̀ ṣe wọ ló mọ̀. Ò ń sọ̀rọ̀ pride. Pride ló máa jẹ àbí pride ló máa fi rán ẹ lọ sí anywhere tó bá fẹ́ lọ.
Yewande, kí ni nǹkan tó ṣẹlẹ̀? Why tó ṣe pè wá ní pè pàjáwìrì bẹ́ẹ̀ yẹn?
Ayé mi ti bàjẹ́ ni. As in, ayé mi jábọ́ fọ́, tèmi ta.
Ọlọ́run
Tí àwọn understanding.
Ọlọ́run ní jẹ́ kí tiwa bàjẹ́.
Wo ti bàjẹ́. Ẹ̀yin náà wo nǹkan tí Lọ́ládé ń ṣe. Ẹ wo nǹkan tí Lọ́ládé ń ṣe. Ẹ ti mi pẹ̀lú nude picture ni ooo, tèmi ti bàjẹ́. Ó dúró tì mí pẹ̀lú nude picture. Ibo ni mo fẹ́, kí ni mo fẹ́ ṣe?
Ah, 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 Yewande, tiẹ̀ ti bàjẹ́. Ah, no, no, tiẹ̀ bàjẹ́ tó tọ́. Ah, this is not nice.
Mo ṣe jáde ọmọ ọ̀rẹ́ mi ò já ṣe èmi tún bá mi mú fún mi.
Bọ̀ Yewande, ṣé ó tán ẹ àbí kò tán ẹ? Mo ti warn ẹ several times pé yes, send nude picture sí guy yìí, but no, you wouldn't listen. Nǹkan tó máa ń sọ fún mi pé ẹ I love him, he's the love of my life, I can do anything to satisfy him, I don't want him to look out for any other girl, blah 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 and all. Ó kì í máa ń gbọ́, ó máa ń sọ mí di wèrè, ó máa ń sọ mí di nuisance at times. Now, ṣorí nǹkan tó ṣẹlẹ̀ sí ẹ.
Boyfriend mi ni.
You are very stupid for you telling me again that boyfriend ẹni.
Okay, ọmọ nǹkan tó ṣẹlẹ̀, this is not a time to try to blame anybody for this. Nǹkan tó ṣẹlẹ̀ ti ṣẹlẹ̀, ẹ jọ̀ọ́ báyìí káyé mi bàjẹ́ báyìí, ṣé bẹ́ẹ̀ ṣe máa wò mí ìrìn ilé ni? Kí ni mo fẹ́ ṣe?
Tá bá yọwọ́ pé bó ṣe ń kán sójú ló ń kán sáyà. Àti pé ojú ti ọ̀rẹ́ mi, ojú ò ti èmi. Ẹni yẹn gangan ni ò lójú tì o. Tí ó bá ṣe nítorí ìyẹn ni kò yẹ ká bẹ́ẹ̀ dá sí rárá.
Confirmed. Because me personally, I can remember vividly how many times Wumi have warned you to stop sending your nude picture to that guy, but you won't listen. Ìfẹ́ yìí náà ni, ìfẹ́ yìí. You won't even send it from your neck downwards. You would include your face. How stupid, how foolish of you.
Yewande, ọ̀bẹ ti gọ́mọ lọ́wọ́, ọmọ sọ̀bẹ nù, ọ̀bẹ ti ṣe nǹkan tó fẹ́ ṣe. Hello, tí ẹ̀ kan wipe away tears ẹ because gbogbo ẹkún tó ń sùn kò sí nǹkan tó fẹ́ ṣe. I can see you are out of your mind already. Please, you need to get hold of yourself.
I will get it.
Thank you. Dúró, ṣé ọ̀nkọ́ sílẹ̀?
Because mo pè ẹ́, o sọ fún mi pé wọn ò sí nílé. Ṣé wọn ò sí nílé? Because tó bá fi lé gbogbo nǹkan tó ń ṣẹlẹ̀ títí ẹ ti bá ènìyàn, wọn á tún máa face another problem.
But baby mi ò sí nílé. In fact, gan mọ̀dọ̀ ò sí nílé. Kò sí anybody nílé. Jẹ́ ká sọ nǹkan tá a fẹ́ sọ, ká mọ ibi tá a fẹ́ gbà, ká mọ nǹkan tá a fẹ́ ṣe sọ̀rọ̀ ẹ̀. Ara mi ò balẹ̀ mọ́.
Yewande, trust me, we are in this mess together. Yes. Tá bá ti délé, èmi àti Tóbi àti Ẹwà, a máa jọ sọ̀rọ̀. And anything tá bá finalize, a máa get back sí. Please just try and take good care of yourself, okay? Please be fine.
Hey God.
My nigga.
Baba, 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 ẹ ṣé o baba.
Baba, jókòó jọ. Hey.
Ah, Ọlọ́run ṣé, Ọlọ́run ṣé, Ọlọ́run ṣé, Ọlọ́run ṣé, bàbá.
Oh my God. Lọ́ládé, you see wetin I dey tell you? Ṣórí nǹkan tí mò ń sọ ǹsẹ̀.
Hey! You too much. You too much. Without work, easy money, 2 cool million naira. Baba, wish when I don't see this kind of money for my life.
Na so my.
Kò ní dáa fún ìfẹ́. Òpin ti dé bá ìfẹ́ at this point in time. Ìfẹ́ tó ṣọ́ọ̀jù lélẹ̀ iná ọ̀pàdé mi ò get ìfẹ́ tó ṣọ́ọ̀jù rèé.
Ẹ wo jẹ́ ká dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run.
Ah!
Ẹ ṣáà jẹ́ ká máa dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run. Jẹ́ ká dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run. Ẹ mo wá fẹ́ sọ fún ẹ, as long as you are with me, ẹni tó fún ẹ lélẹ́yìí, ó sì máa fún ẹ ní ìtọ́jú báyìí lọ. Léyìí kéré gan-an.
Most def.
Ó yá, ó máa fún ẹ.
Ọmọ bọ́ yìí wà, mo ti ń gbọ́ràn sílẹ̀, mo ti ń, as in, anything tó bá ní kí n ṣe, gbogbo life mi bí zombie nsìn. Anything tó bá ti, if you say move, I move. If you say stop, I stop. Ṣé o ti mọ, o mọ sound yẹn?
Èwo ni ẹ?
Tananana.
Tànà Mario nìyẹn. Ẹ ẹ̀yìn ìbàlẹ̀ bá kọ sí.
Eh, ibi ni màá kú sí, àbá. Na I no dey go anywhere again. Na I be I want.
Hey, Lọ́ládé, no kill me, no kill me.
Ah, on top this kind roja.
You know wetin happen now? Ṣó ti rí nǹkan dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run àti dúpẹ́. Ṣorí irú owó yìí a lè gba irú owó yìí. We gats celebrate. Me and you, we go enter club today.
Ah, but ó funny. Kí ló dé ta lọ gbanú owó náà? Ó funny. Níná lówó mẹ́.
Yeah, that's true.
Níná lówó. Ìjọba ìlà ṣe lọ gbanú ẹ̀ jáde. Bàbá mo kò mo paint before we go paint town red.
Okay.
Mo first paint this room, paint this apartment, paint am with aroma of better soup. O mọ̀ pé ó ti bọ́dà dé síbẹ̀ nílé yìí.
Ó ti pẹ́, ó ti pẹ́, ó ti pẹ́, ó ti pẹ́.
Bàlíà. Bàlíà ká síbẹ̀.
Okay. Alia! Ṣé Alia ti jáde ni? Kò sọ fún mi pé òun fẹ́ jẹ́. Alia!
Yes, baby.
Ah, she dey house.
Oh, she dey outside. Hey, hey.
Ọ̀gá o, ẹ
Eh?
Hey baby,
ṣé wàá pa?
Ah, how you doing?
what's up?
Baby.
Àwọn inú mi ti ń dùn lẹ́nu.
Gbà ó lẹ́wọlé.
Ah, kò tí pẹ́ aṣọ wọlé sìn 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 sìn. Alia, we have good news for you, okay? And you know what? Wo, a fẹ́ kó bá wa dáná ni. A fẹ́ kó bá wa ṣe ẹ̀gúsí ẹlẹ́mìí méje. Ẹ̀gúsí yẹn gbọ́dọ̀ ní gbòǹgà fish, kó ní pọ̀nmọ́, kó ní turkey. In fact, tó bá possible, kó ní ìgbín, kó ní edé. Wá wá ro sẹ̀mú. Sẹ̀mú yẹn máa fẹ́lẹ́ tí ò ní ní kókó kankan. Nǹkan tá a fẹ́ kó bá wa ṣe nìyẹn.
Ìyẹn nínú ilé yìí náà.
Of course.
Baby, má wulẹ̀ jẹ́ ká kọjá ìyàrá wa o. Àti mo bá ṣe ń ṣe nínú ilé yìí o. Ọ̀gbọ̀nà tí kò ní ju 1,500 sí 2,000 lọ ni kò jẹ́ ká rọra sè.
Hey, hey, hey.
Ó dùn mí mẹ́. Ìdè fẹ́ ni mi gàgà o.
Baba, no sing, no sing, no sing.
Ó dùn mí, ó dùn mí wọnú ẹ̀gbọ́n pé àlẹ́ àmọ́ sọ.
She no know, she no know.
Ìjọba mi bọ́ spray náà.
Me, I bust her brain.
Bá mi bọ́ spray náà.
Ọ̀rẹ́ mi ti fún mi láṣẹ ní kí n bust brain rẹ̀. Alia, ní orúkọ mi àti orúkọ iléeṣẹ́ mi àti orúkọ iléeṣẹ́ Lọ́ládé Enterprises, a máa fún ẹ ní ₦20,000 kó fi ṣe ẹ̀fọ́ ẹlẹ́gùsí ẹlẹ́mìí méje. Sórí tí chẹ́ńjì bá wá kú ìwọ náà kó fi dá iléeṣẹ́ tiẹ̀ lẹ̀.
Irọ́ ni o.
Èmi náà máa wá fi kún lórúkọ mi àti lórúkọ iléeṣẹ́ mi according to ọ̀rẹ́ mi Ọlọ́ládé Enterprise.
Enterprises.
Máa bẹ́ẹ̀ fi ₦10,000 sí orí owó yẹn kó fi ṣe cab.
Ẹ má worry. Ọbẹ̀ ti ṣe ra ẹ̀. Ẹ máa jọbẹ̀, ẹ máa jọbẹ̀.
A máa jọ́bẹ̀ àbí?
Ah ah, ṣẹlẹ̀ mi méje lẹ request fún.
Ẹ Aliya, Aliya, Bọ́lá máa jọ́bẹ̀ àbí?
12 ni màá ṣe, ẹ má worry.
Ẹ Bọ́lá máa jọ́bẹ̀, má worry.
Ọ̀rẹ́ mi,
Ó dáa.
A máa jọ́bẹ̀.
she don change o, she say we go chop ẹlẹ́mìí méjìlá.
Láì ṣe patí yẹn nínú ilé yìí náà.
Kí ni mò ń kà á fún? Kí ni mò ń kà á fún? Gbà.
Hey.
Ẹ bá pàtẹ́wọ́, ẹ bá pàtẹ́wọ́ fún ìkọ́lé lọ́mọ ológo. Ẹ bá pàtẹ́wọ́. Lọ́ládé mọ́rin ó yá ó fọ́. Go sálárì dáadé làwọn kan fi ń gbé wúwà ó ṣàmọ̀ iPhone 7 200 ẹ̀ small phone ló jẹ́ fáwọn kan. Tó yẹ bẹ́ẹ̀ ìpè Lọ́ládé mọ́ni bí ìwé ewu pọ̀ ilé ẹjọ́ ó pọ̀ ilé ẹ̀sìn. Ẹ bá pàtẹ́wọ́ fún ìkọ́lé lọ́mọ ológo lẹ́ẹ̀kan. Ẹ bá pàtẹ́wọ́. Ọlámilékan ọmọ màmá ẹ̀, ọ̀rọ̀ yẹn ó nẹ́sẹ̀sì torí tó bá nẹ́sẹ̀sì ọ̀yẹ́ pé ẹ̀kọ́ báyìí tó Lọ́ládé mọ́nì Ọlọ́run ó ṣàmọ̀ jẹ́ sọ fún ẹ. Ooo, wọ́n ní o máa ṣorí December ló yẹ kàlẹ́ndà o. Ebi àpàpàpàjà wú ẹ̀ lọ́wọ́ ń tó wò yìí. Ọlámilékan ọmọ màmá ẹ̀, ọ̀rọ̀ yẹn ó ṣe kí ni?
Unnecessary.
Ó nẹ́sẹ̀sì.
Ọmọ ológo fọ́ọ̀jì.
Yọ ikú dùn náà kí máa ṣẹ́kù ọ̀ máa gbádùn.
Ó ń tọ́nu. Ọmọ ìyá mi.
Ana wọ̀ ṣe à ana agree. Ah, tó jẹ́ àkọ́kọ́ ṣe wèrè yẹn bíbà. Lọ́ládé mọ́ni alágbèéní mi dákun ṣàánú mi.
You want me to spray you the money? Ọmọ báyìí máa ń ṣe náà.
Yanni tó kó rọ̀wọ́ mi ni kọ́ mi tó kó rọ̀wọ́.
Mo rọ́wọ́ already. Mo rí ring lọ́wọ́ ẹ̀. O ti hárò.
Torí ìdìbò rẹ̀. Tó little doctor ẹ bá kàtọ́ fún mi lọ́gọ̀ little doctor.
Ọlámilékan ọmọ màmá ẹ̀, ọ̀rọ̀ yẹn necessary.
Ọmọ náà.
Little doctor, èmi lápá ní báyọ̀.
Hey.
Mi ò fẹ́ mọ̀, mi ò fẹ́ mọ̀, ọrùn wọn bàbá mi ò fẹ́ mọ̀, mi ò fẹ́ mọ̀, abúké pọ̀ mọ́rùn mi ò fẹ́ mọ̀, mi ò fẹ́ mọ̀, ṣíjú dáàdì mi gan mi ò fẹ́ mọ̀, mi ò fẹ́ mọ̀, mo ti di kí araba, araba ríbitì, mo ti di kí araba, araba ríbitì, mo ti di kí araba, araba ríbitì, mo ti di kí araba, lè ká mi yá.
Ẹ kalẹ̀.
Ẹ kalẹ̀, ẹ wá, ẹ wá. Ah, nígbà tí o ṣe lè dáàdì yín lẹ̀ wọ́n lọ. Ẹ kàn wọlé, ẹ sì bẹ̀rẹ̀ sí wọ́dún lé lọ. Tálẹ̀ bèrè o.
Àǹtí Yéwándé ni mo bèrè sá.
Ẹ tẹ bá bèrè àti Yéwándé, ṣé èèyàn kọ́ lẹ bá lẹ́nu géètì ni?
Ẹ má bínú, nǹkan tí mo wá ṣe wá important ni, ẹ má bínú.
Ẹ má bá ń jà o. Ẹ jọ, ẹ kó tó di pé ẹ wọlé, mo gbọ́dọ̀ máa lọ mú pépà tẹ bá kọ sí. Táìmù tí wọ́n pè yín, táìmù tẹjọ ní appointment àti táìmù tí wọ́n ní kẹ́ ẹ wá. Ní àtìgbà tí ẹ fẹ́ wọlé kó tó di.
Ẹ jọ̀ọ́ sà, ṣé mo wá ṣé wá bí ni àbí kí ni ìtumọ̀ má?
Ẹ jọ, ẹ jọ, ẹ jọ, torí Ọlọ́run, mo respect yín gan ni o. Irú ọ̀rọ̀ à.
Àǹtí Yéwándé, ẹ kalẹ̀.
Kalẹ̀.
Bùdá mi ní wọ́n fẹ́ bá yín sọ̀rọ̀ láti bí ọ̀sán, so àwọn lọ́nà kan wá bá yín.
Ó ṣe mí. Okay.
Má
Ẹ máa lọ, ẹ kúrò bí báyìí.
Ẹ ló bọ̀dá mi.
ẹ má bẹ̀rẹ̀.
Yeah, ẹ hold on, ẹ hold on.
Hello. Wo o, mi ò kò sí fóònù lọ́wọ́ mi ni mo ń ṣiṣẹ́ lọ́wọ́ ni, mi ò síbi tí fóònù wà. Mi ò avoid ẹ̀, ìwọ náà gbọ́ nǹkan tí mo sọ ń sìn, mo ní pé mo busy ni, kò sí fóònù lọ́wọ́ mi, mo mọ̀ pé ó ń ring. So kò sówó lọ́wọ́ mi mọ́ o, ah, owó pọ̀ lọ́wọ́ mi gan-an, ìgbà wo mo ṣì send owó sí ẹ? Ah, o máa calm down ni o, kò sí nǹkan tí mo fẹ́ ṣe sí bí mo yẹ wà, mo yẹ dúró, mo dúró yìí, àná owó tí ò sí kan jẹ̀díjẹ̀dí ò lè gbà o. Ah, kí ló dé? Ṣé wọ́n sọ ẹran mọ́ràn kíkọ́ kọ̀ọ̀kan pa ni? Ah, ah. Let them ra ọ now and please, jọ̀ọ́ torí Ọlọ́run, ibi tó rán Dọ̀tun wá yìí, it is very wrong. Ilé ọkọ mi ni mo wà o, jọ̀ọ́ torí Ọlọ́run wò. Báwo ló ṣe máa rán wá síbí báyìí? Ó wrong now, it is not done. Who does that? Ó dẹ̀ ṣe máa ṣe báyìí now. Why tó ṣe máa po ok, má worry, máa wá owó yẹn, máa wá whichever way, mo máa wá, mo máa bá ẹ get back sí wọn. Oh, dẹ̀ máa calm down. But a ní mo máa wá, mo máa kówó fún wọn. Ah, bọ̀dá mi, ẹ gbà.
Ẹ ló bọ̀dá mi. Ah, ẹ wo wèrè máa ní Tóyìn, ó ti lọ látijọ́, àmọ́ ibi tó gbà lọ bí àlọ́rin ló wà ní àmọ́. Ẹ àmọ́ ṣẹ́ ní blogger ni. Ẹ wo, ẹ má wọrí jàre, ẹ gbàgbé Tóyìn, ẹ gbàgbé Tóyìn. Mo ṣẹ̀ṣẹ̀ náà bloggers kan lọ́wọ́ ń sìn ni. Anything tó bá post bá láyé ń wá kiri o. Anything tó bá ti post bá wọ́n ń bo wìtìwìtì náà ń wò straight ni. Ọlọ́run. Ok, kò sí wàhálà. Ẹ kò sí wàhálà, máa expect kọ́ yẹn ṣe. Ó dàrọ̀.
Bọ̀dá mi.
Kí lẹ sọ́nsìn? Ẹ pè mí bọ̀dà.
Mo ní bọ̀dá yìí náà tóbi bọ̀dá fún mi.
Bọ̀dá ti padà wà lẹ́yìn orúkọ mi. Ẹ yes sir, mo ní kí n sọ fún yín pé màá nídìí owó díẹ̀ nínú owó oṣù. Ṣe mọ̀ pé ara ìyá yín ò yá, ìpè kémi náà lè rí owó lò, kó má dàbí ìgbà tó jẹ́ pé èèyàn náà gbé bọ́dì fún ìtọ́jú ìyá ni ó jẹ́ kí n.
But darling, kí ló ṣe mọ́mísí ẹ̀?
Má stress ara ẹ jàre. Ó rẹ àsáró ni. Ṣé o mọ̀ pé àsáró ní malaria?
Oh, really?
Òkè lẹ́nu ìgbà tó bẹ̀rẹ̀ sí ní bá wa gbé, o notice pé àsáró tó ń wò yìí wọ́n wà òkè. Bó torí wọ́n ti tú. Nǹkan ń ṣe wọ́n ni wọ́n máa wò ń tẹ̀. Mr. Àsáró.
Sá.
Mr. Àsáró.
Mo ń gbọ́ yín sá.
Bọ̀dá Àsáró.
Mo ń dáhùn sá.
Ẹ̀mí ló ní mo pè yín.
Ẹ pé àsáró lóríṣiríṣi, ó sà mí ìmọ̀ iye tó lè jẹ́ sà.
Ṣé ó dáa kẹ́ dàgbà tó báyìí kẹ́ máa ṣèrànràn? Ṣé ẹ̀yin ò mọ̀ pé ẹ̀là lọ̀rọ̀ ni? Tẹ́ bá ń sọ̀rọ̀ ẹ̀ ń láti làájá náà. Àìsọ̀rọ̀ ká làájá ló pelé ń gbé àkọ́kọ́ tó ní igbá wo jàwó lọ ṣẹ́fẹ́ kọ́ bá mi ni. Ẹ jọ, ìyá yín wò gangan ìwọ náà ìyá yín ní ó rẹ̀ díẹ̀ tẹ́ nídòó fún.
Ìyá tọ̀dọ̀ mi ló rẹ̀, àmọ́ ṣebí ìyá mi, ìyá yín náà ni.
Why would you mix things up? Mama ti yín ọ̀tọ̀, mama ti tàwọn ọ̀tọ̀. What is mama oyin mama wa?
Ẹ má gbà mí kí má mi sẹ̀ láì mí sí origin àti power house papọ̀. Àní ìyá tó bá bí mi, ṣé kò tó bí wọn lọ́mọ ni? Ó dà, ìyá mi gangan ló rẹ̀.
So mọ́mísì tí mọ́mísì tèmi ni.
Báwọn Yorùbá ṣe máa ń sọ ni ẹ má bínú.
Ẹ mọ nǹkan tí mo padà rò lọ́rọ̀ yín. Ó dà ní pé dókítà tó ń treat àwọn ajá yẹn tó bá ti wá ẹni kó yọjú sí mi, ó ní láti yẹ̀ yín wò. Ẹ ní ìdábẹ́rẹ́ ajá.
Láì gbóúnjẹ ajá jẹ.
Ó possible kí ẹ máa jẹ oúnjẹ ajá àbí kó jẹ́ pé ẹ ṣan wọ́n sábẹ́ ajá.
Sá.
Ẹ understand? Because ẹ̀yin gangan tẹ́ ẹ ṣe ń ṣe, ẹ̀ ń ṣe bí ajá, ẹ̀ ń ṣe ọmọ kékeré o, Mr. Asaro. Ṣé ẹ mọ̀ pé gbígbà tí mo gbà yín sí pé mo help lílé ayé yín ni? Ẹ má máa ṣe bálabàla o. Ẹ tẹ́ láti mọ nǹkan tẹ́ ẹ̀ ń ṣe náà, ẹ ti dàgbà náà. Ẹ dẹ̀ ń ṣe láńgbáláńgbá. Ẹ kúrò níwájú mi jàre, mi in same mood for all this. Ah ah, kí ló ṣe é tẹ̀ ń ṣe bálabàla?
Ẹ má bínú sá.
Ẹ dẹ̀ ń ṣe bí pé lost memory yín. Can you imagine? Inú mi dùn pé mo pè ẹ́ pé ká ríra, ó dẹ̀ dá mi lóhùn. Seriously, I really appreciate that.
Kò tọ́pẹ́.
My name is Akin ọmọ Akin. Ọmọ Akíngbadé ti ìlú Gbadé tó kú níbi ọdún púpọ̀ sẹ́yìn díẹ̀. Mo wá sọ pé wà á ti gbórúkọ yẹn rí.
Yeah. Mo ti gbọ́ rí, yeah. Okay.
Good.
Mo really need time púpọ̀. Let's just make this snappy so I can leave, okay?
I have something I want you to do for me, and that is the reason why I invited you here. Ó yẹ kí n sọ pé if possible, tó bá yẹ pé inú memory card ló wà, kó fún mi. But trust me, nǹkan tí mo fẹ́ gangan ni pé kó fún mi ní fóònù tí gbogbo ìhòòhò ìyàwó mi ń wà pátápátá. Yálà ó wà ní memory card ni àti memory card àti fóònù yẹn, I want you to give it to me. Kémi dẹ̀ fún ẹ ní ₦5 million. Yes. Kí peace lè rìn, kí nǹkan tó ń rùn lẹ́ẹ̀kọ́ dẹ̀ tán. Mo understand pé kò easy, mo understand àwọn nǹkan tí Yewande ti ṣe fún yín, but mo fẹ́ kó mọ nǹkan kan pé ó lè jẹ́ pé Ọlọ́run kọ yín pọ̀ ni. Yes. I'm sorry to say that. Ó possible kó jẹ́ pé Ọlọ́run kọ yín pọ̀ ni.
Okay. Guy, Akin, ọmọ Akin, àbí wetin you call your name again?
Akin ọmọ Akin is my name.
Okay, Akin, Akin, Akin. Okay, yes. You don't, o ti fún mi ní paparazzi, o ti oppress me, yeah. O invite me wá sínú mọ́tò ẹ̀. O get, o ti oppress me. O ti wá ń sọ̀rọ̀ owó, o ti okay, now you fit buy me off. No now, no now. O fẹ́ fọwọ́ alágbá mi lójú kọ́ yẹn, àbí? No, nǹkan tó fẹ́ ṣe nìyẹn náà, o fẹ́ fọwọ́ alágbá mi lójú, àbí? Okay, káàtì á sọ pé mo wá fún ẹ ní owó, o fún mi ní, mo gbà ń sìn, o fún mi ní ₦5 million, ẹ́ tí mo wá fún ẹ ní fóònù mi, gbà pé mo lè ra fóònù mi, ṣé ó máa ra contact tó wà lórí fóònù mi padà ni? Àbí wò ó feel pé àwọn contact tó wà lórí fóònù tèmi, ó possible kó yẹ pé ó máa fetch mi lówó tó yẹ pé ó máa buy ìwọ gan off? Èní la rí o, àmọ́lá o, má so má lọ gbé yẹn wá.
My brother, as you can see, I'm a very gentleman. Wàá dẹ̀ rí pé gbogbo ọ̀rọ̀ tí mò ń bá ẹ sọ, Mi ì bá ìsọ̀ kankan tó jẹ́ pé mo fẹ́ lo ipò fún ẹ àbí agbára because Ọlọ́run ló lágbára. But what I'm saying is, mo fẹ́ kí Yewande ní ìfọkànbalẹ̀. Gbogbo àwọn contact tó ń sọ yìí, you can easily get it back, my brother. Jẹ́ ká jẹ́ kí peace reign. You know what? Ma add 1 million. Yeah, let's make it 6 million. Give me the phone, please, kò dé jẹ́ kí peace reign. Can you do that for me, please? Man to man.
Then ìyẹn máa le díẹ̀ ṣá, máa le díẹ̀.
Ẹ pẹ̀lẹ́ mọ̀.
Ah, ọkọ mi dà?
Ẹ wo bí. Sẹ́rí ní ìsìn tẹ́yà bá máa wo ìta, ó dọ̀bù tó wà níta, ó dọ̀bù káàkiri everywhere ni.
Hold up ìta. Báwo ló yẹ jọmọ́ nǹkan tí mo sọ? Alọ́kọ mi dà? Ṣẹ́jọ́ jáde ní tẹ̀sí mọ̀ pọ́n ní hold up.
Ẹ wo, ẹ̀yin ò tí ẹ mọ kankan, ṣé ẹ ṣe fẹ́ sọ pé ẹ̀dọ́wó mọ̀ ni? Ẹ̀dọ́wó mọ̀, ẹ sì mọ Mali.
Kí là ń wí, kí là ń wí? Alọ́kọ mi dà?
Ẹ wọ́n ń bọ̀, ó dọ̀bù wà fẹ́ everywhere. Ẹ káàbọ̀.
Ẹ bá mi gbé báàgì.
Ẹ bá.
Hello, darling.
Ọkọ mi.
How are you doing?
I'm fine.
Kí ló tún ṣe Mr.
Ah, I don't understand o.
Asaro?
Wọ́n bí wọ́n pọ́kọ mi dà. Wọ́n sọ fún mi pé hold up kó wà níbi kan àwọn kan Naira Marley. I don't even understand what he's saying.
Ṣọ́tún ti káṣọ̀rọ̀ gbóná sẹ́nu ni.
Irọ́ mi.
Àbẹ́ lost memory in this time.
Kò sí pé mo kàn lọ́sí mẹ́mórì mi, èmi kàn sọ pé à pé Ramajago àti Zlatan àti Naira Marley, mo wá ní tí wọ́n dówó mọ̀, ẹ wá sọ pé ẹ mọ Mali, mo wá ní èèyàn Ramajago àti Zlatan ni wọ́n bọ́sí wọn bí mi, èmi kàn ìgbà tó wá sọ àwọn kan fúnra wọn sọ pé mímọ́ lọ sọ, mo wá ní àjàgà báńkúlákù ni mi, wọ́n ní mímọ́ lọ sọ.
Ọ̀rọ̀ yìí tí èmi máa rẹ̀, ẹ máa rẹ̀ sir. Èmi ni mo jẹ̀bi. Kí ló dé tí mo ṣe rán yín pé kẹ́ gbé nǹkan lé? Can you sign out, please? Signing out.
Sign. Ẹ kò sí báyìí lọ́wọ́ mi sá.
Wọ́n ní kẹ́ máa lọ síta náà mean.
Ah, èmi mọ̀, èmi ti fẹ́ sọ pé jàgàbá.
Ẹ get out, jàre.
Ẹ ah, pẹ̀lẹ́ o, jàgàbá ńlá. Ẹ pẹ̀lẹ́ mọ̀dà, ẹ jó so pí dáadáa o.
Kí ló máa ń ṣe Asaro tán ṣe?
Ìwọ́n sọ pé tán jọ.
Asaro is the problem. Baby, how are you?
How are you? I'm fine.
How are you doing now?
Oh, God. So, how are you there?
It was fine. But trust me, I'm happy.
You look like you want to talk about something. Is everything okay?
Yes. Ìbàdàn ni mo ti ń bọ̀ tí mo ṣe ń bọ̀ yìí.
Ibadan, Ibo.
Darling.
You mean you traveled all the way to Ibadan and you never told me?
Mo mọ̀ mo máa fẹ́ sọ fún ẹ ní, darling.
Come on.
I went to see your ex-boyfriend. Yes. Tí mo ṣe ń bẹ̀ sọ̀rọ̀ lọ́wọ́lọ́wọ́ báyìí. Èmi àti ẹ ti sọ̀rọ̀ man to man. Mo dẹ̀ ti yanjú gbogbo nǹkan tó wà nílẹ̀, like nǹkan tó ń rùn nílẹ̀ ti tán.
As in,
Yes, gbogbo picture tó wà lọ́wọ́ ẹ̀. Mo ti gba phone lọ́wọ́ ẹ̀ because I gave him 6 million naira.
just like that. 6 million naira.
Is it too much?
Huh. Ọkọ mi, ọkọ mi,
Ṣọ́pọ̀ jù ní, baby. Come on.
ó mọ nǹkan tó ṣe fún mi o. Bígbà pé ó gbé àjàgà ńlá kúrò lórí mi. ₦6 million.
Èmi náà understand pé àjàgà ńlá ni. Ìdí nìyẹn tí mo ṣe ń láti gbé kúrò because tínú tí ẹ bá ń dùn nínú tèmi máa dùn.
Thank you, but sure, but because sure, but boy ò tún ní play funny because a lot of times mo ti fún ní owó tó máa sọ fún mi pé òun ti delete pictures yẹn, only for me to suddenly see him sending those pictures again. Ó tún máa béèrè owó mi lọ́wọ́ mi.
Baby, èmi ni mo ń bẹ sọ̀rọ̀ this time. Ọ̀rọ̀ ọkùnrin sọ́kùnrin ni, okay?
Ha!
Trust me, we're fine now. We're good.
Ó ṣe ọkọ mi, thank you. Can you even see anything?
Come on. I told you I can do anything for you.
Má dá mi o, má kọjú mi sòrùn alẹ́.
Ah.
Má dá mi o.
Yewande, you will forever pay for what you did to me. Tell your man that I need
Ìfẹ́ dúró, ó dúró, ó dúró,
another 5 million naira. If you people don't want me to spread
má kọjú mi sòrùn
the nude picture to the public because I still have them on my laptop, I am giving you 24 hours to send the money, or
Màmá fún mi ní
Okay. It is not over until it is over. Good day. Hey! Ọkùnrin ti báyé mi jẹ́. I said it. Mo mọ̀ olórí burúkú lòun ti báyé mi jẹ́ o.
Don't tell me it's the same guy.
He's the same guy.
Why?
I don't know.
Why? Why?
I don't know. I told you this guy is dubious and desperate. He will do anything. Ha!
He's asking for another 5 million.
Another 5 million naira.
Ìjọ òní mo ṣe fún ní 6 million. Náà kí ló dé táwọn èèyàn máa ń ṣe báyìí? What's this?
Ó ní lórí laptop. Ah! Ṣé mi ti dọ́kọ̀ délé dání mọ́ báyìí o?
Torí mo ti jìyà rí, ojú mi dẹ̀ ti rí gan-an ni mo ṣe yá má jìyà ròyìn lọ́fà.
Ìjọ̀gbọ́n lórúkọ mi, mo ti pààrọ̀ orúkọ. I kill for a living. Ọmọ tó bá ti wojú ọ̀run, bàbá ẹ jẹ́ kó lápòlò ẹ pọ̀ gan.
Ee, bá mi incarnation kọ́ńdọ̀mù òṣìṣẹ́ fún magun gẹ́gẹ́ bẹ́ẹ̀ ṣe mọ̀. Ó bá mi kò dùn mí, kò dàbí èèyàn tí ó bá ara Ọlọ́run ọba. Ẹ mọ̀ pé green light ni máa ń tẹ̀lé. Ẹ̀yẹ́ kan tán green light ni máa tán red síbẹ̀ ni ajé.
Ó ti yé ẹ, àgbà o. Kí ni fọ́wọ́n wa? Mo mí kí lẹ fẹ́ ká ṣe fún tẹ bá ti mú débi. Already, Martini ti wà náà ayé tó network ẹ̀.
Ìjọ̀gbọ̀n.
Aláyé.
Nǹkan tí mo fẹ́ ká ṣe fún un.
Jọ, ṣé ₦5 million pọ̀ jù fún máa yẹn ni? Pẹ̀lú gbogbo owó ọ̀tẹ̀.
Yellow man, I no dey like as you dey do. You dey always dey do as if say you no understand me. Mi ò sọ pé he's not capable of paying such money. He's more than capable. But the truth about it is, at the thought before he told now, we should allow him be. Check our free ẹ̀. Ó ti tó, ìtàgbà ti tó. That's what I'm saying.
Ẹ wọ́n ló mọ̀, àṣàṣì gba ilé iná lọ́wọ́ ẹ̀. Ìmí ìlà nígbà ṣó yí ẹ. Dúró. Ṣo ṣáà sọ pé òun record gbogbo conversations ẹ̀yin méjèèjì?
Sure no. I mean, àtijọ́ ló ti sọ fún mi pé kí n máa record conversations. Auto record ni mo fi phone mi sí. So that's not gonna be a problem.
That's good, that's good. Ó mọ̀ pé àwa lè smart kó má lọ jẹ́ pé wọ́n smart jù wá lọ.
Òun náà ló pè mí.
Okay, pick up.
Hello, bro. Kí n máa bọ̀ ń tà. Okay.
Kí ló ṣẹlẹ̀?
Bó ti wá ń ta ó ní pé kí n máa bọ̀. Jẹ́ àjọ lọ́nà.
Ah, no, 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 no. Ah, lọ́kẹ̀, ah, àlejò lọ. Èmi máa wà bí wàá lọ bá. Ṣèbí fóònù tó fi ń record conversations yẹn rẹ̀. Èmi máa gba ilé òògùn mélòó lọ. Kó má lọ jẹ́ pé tó bá dé ta kó máa smart fún ẹ. Ó possible kó extract àwọn nǹkan tá need. Ó possible kó extract ẹ̀, so ní jẹ́ kó mélòó lọ.
No, kò lè outsmart me, ìyẹn possible.
Oh, sure.
But nítorí pé o sọ bẹ́ẹ̀ náà, I respect you. I respect the decision, no problem.
So nǹkan tó ìwọ tó jà.
Okay, I listen to you. I dey come.
All right.
Eléyìí ò jọ microfinance bank náà. Ọ̀gá, kí ló ń ṣẹlẹ̀ náà? Wetin dey happen now? Ah. Wá, èmi náà ò ṣe ẹran rírọ̀, ìwà yóò ṣe bank náà. Ìgbà dẹ̀ jẹ́ microfinance bank gan sef, at least wọ́n máa ti ṣe ibì kan bẹ̀. Ẹ̀rẹ̀ ń gbé mi bọ̀, ń gbé mi bọ̀ látọ̀rọ̀ because say I dey follow you like zombie abi. Swa, ọ̀gá, máa gbọ́ ọmọ gbòòrò lèmi náà. Understand, mo kì í dárìn. You understand? So let me know wetin dey happen for here. Make e no be like say you get plan for me. Ọ̀gá, ọmọ mi, I no dey for Hakuna Matata o. I be gbòòrò. I talk am.
Àlàyé tó bá ní kó calm down tó calm down. Ìyá ẹ̀, nǹkan tó máa jẹ́ kó calm down wá rí.
Bros, na joke I dey, bros, na joke I dey. Baba, na joke I dey, wallahi. Baba, na joke I dey, I swear, I swear. Baba, Baba, I swear, Baba, na joke I dey. Ah, mo kú, ah, yeah.
Ẹ bàbá, èmi nìkan làwọn òbí mi bí, ẹ understand, ọmọ ìsàlẹ̀ kó ní mí, ṣe get agbolé ẹlẹ́yọ̀. Èmi ní first born. Daddy mi kú sógun ojú ogun ní Morocco nígbà tí mo sì mi ṣe alágbàfọ̀ ní Onitsha ní wọ́n ti kú lánàá. I been surviving all alone by myself. Ọ̀rẹ́ mi ló sọ pé kà ṣe kí ni ẹ, it wasn't my idea in any way.
Ọ̀rẹ́ ẹ ló tiẹ̀ tí ó fi gba 6 million lọ́wọ́ mi. Tó tún wá ń béèrè another ₦5 million.
Bami.
Bàbá, ẹ mo
As in, no go kina, no go libu gọgọ. Ẹ má jẹ́ ká gọṣẹ́ bòbó yẹn, jẹ́ àtètè ṣiṣẹ́ sharp sharp. Ẹ jẹ́ ká pa, ká bẹ́ orí ẹ̀, ká wá gbókú ẹ̀ sára ẹ̀, ó ti yé yín.
Yé mo kú, mo kú.
Ẹ jẹ́ ká sún níná, ká wá da ẹrú ẹ̀, ká lọ dà sínú omi.
Bàbá, bàbá.
Òkú tán bá rí iná máa rò Ọlọ́run.
Yé, mo kú o, yé, mo kú, mo ti kú ẹ wọ́n, mo ti kú ẹ jọ.
Ìjọ̀gbọ̀n.
Ẹ jọ, bàbá.
Ìjọ̀gbọ̀n.
Bàbá, abeg, bàbá, abeg.
Mi ò fẹ́ kí sún ẹ̀rùn jáde o, ok?
Mo lè dáwọ́ yẹn padà, bàbá. Bàbá, bàbá, please, please. Ah!
Ó máa yẹ ká ṣọ́ra, ó máa yẹ ká ṣọ́ra, torí ohun tí ó ṣẹlẹ̀ lọ́la kò sẹ́ni tó mọ̀ ẹ́.
Ọ̀yá mi confirm ẹ̀.
Yá gbé ìyá ẹ̀ sí ṣàlàngà.
Ó máa yẹ ká fúnra torí àìfúnra pàǹṣá ló fi jáná. Ó máa yẹ ká fúnra torí àìfúnra àjà làjà fi jìn. Onílé òfúnra ó lè ní oko lọ. Kò sẹ́ni tó mọ ohun tí ó ṣẹlẹ̀ lọ́la
Kí ló ṣẹlẹ̀ náà? For the past 40 minutes, bọ̀bọ̀ ìtì lọ, ṣé kò ṣe pé nǹkan ti ṣẹlẹ̀ báyìí? Ẹ́
Kò sẹ́ni tó mọ ohun tí ó ṣẹlẹ̀ lọ́la ló ṣe yẹ ká máa
nọ́mbà ò tún lọ. Nọ́mbà ò lọ, kí ló ṣẹlẹ̀? Ẹ́ I see this guy before.
ṣọ́ra. Gbogbo ohun tó bá ń ṣe máa rántí ọjọ́ ọ̀la. Yeah. Ṣọ́ra, ṣọ́ra, máa rántí pé òòṣà òkè ń bẹ lókè tó ń woṣẹ́ ọwọ́ wa. Kí ló fi dúró? Tó fẹ́ ṣàkàní àbó fẹ́ ṣoko? Ọ̀ṣàkà ṣoko yóò pòfo gbogbo ní. Ṣọ́ra nítorí ọ̀la, torí pé kò sẹ́ni tó mọ bọ́lá yóò ti rí.
Hello, sir. Àlàyé tó tẹ̀lé bọ̀bọ́ yẹn wá, ó rẹ̀ para ti fún un ti sá lọ. Mi ò bá ń bímọ. Okay, sir. Okay, sir. Right away.
Má ṣe gbàgbé o ibi tá a ti bẹ̀rẹ̀. Òjò ṣú bí ẹni máa rọ̀.
Ó ga o, imú mà níkà o, tí ó jẹ́ ká gbóòórùn àṣebí. Ṣé èèyàn lè rò pé irú man yìí, gentle guy báyìí, ó níṣẹ́ bí lọ́wọ́ pé inú ẹ̀ ní òkùnkùn gbé abẹ́rẹ́ ẹni tó pa ọ̀rẹ́ mi wọ́n náà rí.
Ẹ wo ọ̀gá ọlọ́pàá, kò ṣe ní nìkan lè máa mú o. Ẹni tó dá gbogbo wàhálà yìí sílẹ̀ gangan, ẹ gbọ́dọ̀ mú wọn. Ẹ wọlé kẹ́ mú wọn jáde. Wọ́n gbọ́dọ̀ fi ibi tí òkú ẹ̀gbọ́n mi wà, wọ́n gbọ́dọ̀ fi wọn mi.
Bẹ́ẹ̀ ni.
Ẹ wo, ẹ fara yín balẹ̀. Ẹ̀yin kọ́ lè máa kọ́ wa níṣẹ́ wa o, àmọ́ nǹkan tá à ń ṣe.
James, wọnú ilé kò check bóyá gẹ̀yẹ́ wà ń bẹ̀.
Sir.
Kò mú jáde.
Ẹ ní láti wọlé mú anybody. Ẹ ní láti mú anybody. Èmi gangan lẹ́ni náà. Mo dẹ̀ ti surrender ara mi. Fine, iṣẹ́ ìṣù ni, but kò sí mo fẹ́ explain. Èmi gangan lẹ́ni náà. Ẹ ní láti tún mú anybody.
Bójú bá yẹjú, kóhun má ṣe yẹ sófo. Má ṣe gbàgbé o, ibi tá a ti bẹ̀rẹ̀. Òjò ṣú bí ẹni máa rọ̀, ìwọ gbọ́ kúkú òjò, odò mínú agbádànù, ọ̀rọ̀ ìfẹ́ kò rí bẹ́ẹ̀ o, má ṣe gbàgbé o. Jọ̀wọ́ rántí ibi tá a ti bẹ̀rẹ̀, má ṣe gbàgbé ohun tó sọ, torí pé ìfẹ́ dúró, ó dúró, ó dúró, ó ní ìgbà òjò ní ìgbà ẹ̀rùn. Jọ̀wọ́ máa rántí o, ìlérí ìtajọ ṣe. Don't be selfish, shouldn't be selfless. Let's not argue. Let's come together